Làtúláṣẹ wà ń bẹ̀.
Àbọrúbọyè o.
Ó gbọ́ àtọ́ yín sà, ẹ kalẹ́.
Akínyìn o.
Àwọn náà kí adáyín lóhùn àṣebà ẹ bá a sọ.
Now.
Mr. Alpha.
Mr. Mrs. Mummy.
Àgbákò.
Okay, Alpha, èmi kàn fẹ́ bi yín question kan ni. Ẹ mọ̀ pé nínú Islam, wọ́n sọ wípé Anobi is the best àpẹẹrẹ, is the best example fún gbogbo humanity láti tẹ̀lé.
No. No. Bẹ́ẹ̀ni. Masalule àlá ànábì ni.
Ẹ̀hẹ́n, wonderful. So now, ṣé ẹ lè mention five things tó ṣe táwa náà lè copy, five good things, because tá a bá sọ pé ẹnìkan ní best àpẹẹrẹ, ó yẹ ká lè rí ayé ìgbésí ayé ẹni yẹn, kí ló ṣe, kí ló, Yorùbá mi lálẹ́ ó ti ń slack o chale. Kí ni Ànábì ṣe tó dáa táwa lè tẹ̀lé? Ẹ fún wa márùn-ún.
Nínú dára tánàbì ṣe, ó ní wípé ànábì pa, ó dé láti wá pa òkùnkùn rẹ́, ó sì mú ó dé láti wá pa òkùnkùn rẹ́, ó sì mú ìmọ́lẹ̀ lọ́wọ́. Àkọ́kọ́ nìyẹn. Ṣé ń gbọ́ mi o?
No, Alpha, ṣe bá gbọ́ question mi, ẹ mọ̀ pé àwa ò lè ṣe yẹn, Allah ò bá wa sọ̀rọ̀, ṣe get. Èmi ń sọ pé nǹkan táwa, àwa kékeré bíbá, àwa believers or non-believers, èwo la lè tẹ̀lé nínú behaviour ànábì, ṣe understand? So ìtẹ́ fún mi yẹn, mi rò pé good answer nìyẹn because òun ló gba.
Tọ ẹyọ kan, ẹyọ kan ṣoṣo. Ẹ̀hàn, mo ti gbọ́n yẹn, ẹyọ kan ṣoṣo.
For example, ó ní oh, okay, ẹ lè fún mi lẹ́ example pé okay, ó ní pé ká máa give to the poor, ó ní pé ṣe get irú nǹkan tó tẹ́ pé àwa gan fúnra wa lè ṣe, ṣe understand?
Nǹkan kan ṣoṣo. Mhm. Ẹ nínú nǹkan kan ṣoṣo tálùkùránì jẹ́ ká mọ̀, táwa náà sì rí i pé bánàbí ṣe jẹ́ ni, òun ni pé ànábì ló fi ń níwà tí fi ń dáa jù nínú gbogbo ẹ̀dá tí ń bẹ láyé yìí. Ìwà dáadáa, níbi ká náwó ni, níbi ká sí dáadáa síyẹn ni, ká ní títí ẹ fẹ́ bàjẹ́ ká kún lọ́wọ́ ni, ànábì ló kó gbogbo àwọn ìwà yẹn wá, ara ànábì láti rí. So ìwà kan ṣoṣo tánàbì ní tó fi ju gbogbo ẹ̀dá ayé lọ náà ni pé ó níwà dáadáa, ó ní fi ń dáa jù níwà. Ẹyọ kan yẹn náà ti tó.
Okay, now mo máa gbé hadith kan wá sókè, a máa kà á, ẹ dẹ́ sọ fún wa ṣé ìwà tánàbí wù yẹn, ṣé ìwà dáadáa ni àbí ìwà burúkú ni? Okay, ẹ ní sọ̀rọ̀ fún mi. Moderators, ẹ gbé mi sórí big screen ká ka hadith. One minute, sir, mo fẹ́ sáré lọ gbá hadith yẹn wá, ẹ̀yin lè máa sọ̀rọ̀ lọ.
Ẹ̀hẹ́n, so nínú àwọn ìwà dáadáa nìyẹn. Nínú bàbá yẹra bàbá.
Fàkúwàtù.
Náà mo ń gbọ́ yín, bàbá.
Béèrè nǹkan kan lọ́wọ́ yẹn, má bínú.
Náà.
Bẹ́ẹ̀ ṣe ń ròyìn ànábì yẹn,
Náà.
tí ẹ bá wá rí i pé ẹ bá ànábì bẹ́ẹ̀, nǹkan kí lẹ máa ṣe?
Ah, kò sí nǹkan kan tẹ nípa ànábì o, kò sí nǹkan kan tí mo sọ nípa rẹ̀ tí ò dá mi lójú. Gbogbo ohun tí mo sọ ní ká fojú wò báyìí ni àti ká tún wá wọnú rẹ̀ ní kọ̀kọ̀, gbogbo ẹ̀ ló yé mi sí. So tí máa ọ̀rọ̀ kan bẹ́ẹ̀ ní tí máa sọ gbogbo àwọn táwọn bẹ láàrin ẹ̀ fẹ́ gbà mí gbọ́.
Alpha, Alpha, ká tó get distracted, ẹ jọ, ancestors, ṣe lè bá wa tú hadith yìí? Máa kà á lẹ́yìnbó, ẹ̀yin bá wa tú sí Yorùbá. Alpha, ẹ̀yin náà ẹ̀dẹ́gbọ̀n. Alpha, tẹ bá lè ka Lárúbáwá, mo lè gbé Lárúbáwá yẹn náà síta fún yín, kò sí wàhálà. So à ń quote from, kí lẹ sọ?
Ó yọ ẹ mọ ká no, mo fẹ́ kẹ́ ẹ ń pé níbi tẹ́yìn fẹ́ lò sí, mo fẹ́ kẹ́ ẹ kà á kẹ́ ẹ sì tú fúnra yín ni, so kémi tó wá sọ̀rọ̀ lé lórí.
Okay, no wahala, no wahala. Now, Sunan Abi Dawud 2146. Oni Iyas ibn Abdullah ibn Abu Dubad reported the Messenger of Allah, sallallahu alaihi wasallam, as saying, ancestor, ẹjọ́, ta ló lè bá mi tún Yorùbá? I need volunteer o.
Mo ń gbọ́ yín.
Ṣé wà ń bẹ̀, mama? Okay, all right. Oni, do not beat Allah's handmaiden.
Ok, wọ́n ní ṣé Rasul
Muhammad ló ń sọ̀rọ̀ ní pé Allah, Muhammad sọ wípé do not beat Allah's handmaiden.
Òjíṣẹ́ Allah sọ wípé Ok, òjíṣẹ́ Allah sọ wípé ẹ má ṣe na ọmọ ọ̀dọ̀ Allah o.
But when Umar came to the Messenger of Allah
Wọ́n ní nígbà tí Umar wá bá òjíṣẹ́ Allah
and said,
ó sọ wípé
"Women have become emboldened towards their husband."
Wọ́n láwọn ọkùnrin ti wá jẹ́ wàhálà ní ọrùn àwọn ọkọ wọn o.
Àwọn obìnrin, obìnrin. Àwọn obìnrin, ẹ̀hẹ́n. Wọ́n ní
Wọ́n láwọn obìnrin ti jẹ́ wàhálà lọ́rùn àwọn ọkọ wọn o.
He, the prophet, gave permission to beat them.
Wọ́n ní Rasulullah, òjíṣẹ́ ńlá wa, òjíṣẹ́ rere wa, wọ́n ló wá fún àwọn ọkùnrin láyè wípé ẹ lọ máa kó ìlùkulù fún àwọn ìyàwó yín.
Then many women came around the family of the messenger.
Wọ́n ní nígbà tí ìyà yẹn pọ̀, táwọn ọkùnrin bẹ̀rẹ̀ sí ní na ìyàwó wọn bí ẹni máa kú, àwọn obìnrin wá kóra wọn jọ pé, "À, jíṣẹ́ Allah o."
complaining against their husbands.
Wọ́n wá sọ wípé ìwọ ló sọ fún àwọn ọkọ wa kó máa nà wá, àwọn ọkọ wa ti fẹ́ bà tiwa jẹ́, wojú mi ọ̀tún ó ti fọ́, Ọwọ́ mi ò sì kò ṣiṣẹ́ mọ́ o, àròsùn àwọn sàábé ti fẹ́ lù wá pa o.
So the messenger of Allah said,
Rasulullah wá sọ wípé
many women have gone around Muhammad's family complaining against their husband.
Àwọn èèyàn wá lọ ń sọ fún àwọn òjíṣẹ́ àwọn ẹbí Rasulullah pé ẹ wá wo lórí burúkú ọmọ tẹ́ bí, òun ló sọ fáwọn ọkọ wa pé kán lọ máa nà wá, ẹ gbọ́ bó ṣe nà wá fọ́ lójú, nà wá kán lápá ń sìn.
They are not, they, the husbands who take to beating their wives, are not the best among you.
Ṣe ni wọ́n ní ẹni Rasulullah ló fún wọn láṣẹ o wípé kán lọ máa kó ìyà fún wọn o. This same Rasulullah náà tún wá sọ wípé àwọn tí wọ́n nà lára yín bọ́rẹ́ lára àwọn tí ò dá nínú yín tí ò gbọ́ràn òun ni àwọn èèyàn kan yín nà yín.
Ṣe thank you, ancestor. So Alpha àti rí nínú aya yìí ni pé Anabi Rasulullah sallallahu alayhi Not aya, ẹ má bínú, hadith, Sunan Abi Dawud number 2146.
Kí sáyà o nínú àdìsí.
Ó sọ nínú, ẹ jẹ́ n ṣàlàyé tèmi so that ẹ̀yin á explain fún wa, ṣe understand. Nǹkan tèmi get nínú hadith yìí ni wípé Anabi Muhammed ti sọ pé ẹ má lọ, ẹ má na àwọn obìnrin yẹn, but ìgbà tí Umar wá bá Umar sọ wípé ah, àwọn obìnrin yẹn wọ́n ṣe ń ṣagídí fáwọn ọkùnrin wọn, kíní kan kíní kan. Then Anabi Rasulullah sallallahu alayhi wa sallam ó ní pé kẹ́ ẹ lọ nà wọ́n. So ìgbà tó wá nà wọ́n yẹn, àwọn obìnrin yẹn wá gather sí ilé Rasulullah, wọ́n complain nípa ọkọ wọn ní pé ah, kí ló dé tó ṣe ń nà wá o, kíní kan kíní kan o. So then Anabi tó fún wọn ní permission láti nà ìyàwó wọn, ó tún wá sọ, ó ní pé those husbands, àwọn ọkọ tó máa ń nà ìyàwó wọn, they are not the best among you, ní pé àwọn wọn ń ṣèyàn tó dáa, ṣe understand? So ẹ bá wa explain hadith yẹn, why tànàbí ṣe kọ́kọ́ fún permission fún Umar láti nà ìyàwó wọn. Ẹ ṣe sá.
Naam, ẹ ṣeun ìyá wa tí ẹ sọ̀rọ̀ tán yìí. So àkọ́kọ́ náà nínú hadith tí ẹ mú wá yìí, so èmi náà ti lọ wò ó, mo dẹ̀ ti go through ẹ̀. So mo dẹ̀ ti rí pé hadith yẹn, hadithun da'ifun. So hadith tó yá sí pé kò fẹsẹ̀ rinlẹ̀ ni, torí pé gbogbo nǹkan tí gbogbo ń tá a bá rí nínú hadith láyé yìí tó bá fi lè khalafa Quran, pé hadith kan rí o, ọ̀rọ̀ tí wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ó wá tako Quran, a ní gba hadith yẹn wọlé, nítorí pé Al-Quran ló jẹ́ kó yé wa wípé àwọn obìnrin yín yẹn o, ẹ̀yìn ẹlẹgẹ́ ni wọ́n, ẹ gbọ́dọ̀ fìyà jẹ wọ́n, ẹ sì gbọ́dọ̀ fara ni wọ́n. Ó ní Al-Quran ní askinuhunna min haythu sakantum min wujudikum wala tudaruhunna litudayyiqu alayhinna. Ayé Al-Quran ni o. Al-Quran ní Ọlọ́run ọ̀yìn tọ́lọ́run ọba mú wá nìyẹn. Hadith tẹ̀sí mú wá ní ìsinmi àìkè sojú ànábì náà ti kọ́. So ànábì, gbogbo ànábì ò sì ní sọ kankan tó yàtọ̀ sí ntọ́lọ́run ọba sọ. Al-Quran ti wá jẹ́ kó yá wípé àwọn ìyàwó yín o, la tudaruhunna, ẹ mọ̀ sí ẹ fà fara ni wọ́n, litudayyiqu alayhinna, kẹ́ ẹ bá a lè mú ìfúnpinpin bá wọn. So nítorí bẹ́ẹ̀, gbogbo ohun tí ẹ kà jáde nínú hadith yìí kò rí bẹ́ẹ̀.
Ṣé ojú ànábì, sójú ànábì náà ṣe kọ Kùránì?
Àà, wọ́n ti ẹ tẹ́rìjámọ̀ Al-Quran ti wà látọjú ayé ànábì, wọ́n kàn ẹ̀sẹ̀ kó jọ ńgbà tánábì kú tán ni.
Èyí tí gbogbo ìta ànábì sọ kalẹ̀, wọ́n ti dáná sun ẹ̀ mọ́ ni.
Èwo?
Ẹ̀yin ò gbọ́ pé wọ́n dáná sun gbogbo Kùránì ni?
Mo ò dáná sun gbogbo Kùránì o.
Ah, no, Ètò láyé, ẹ fi ṣèkílẹ̀ pẹ̀lú ẹni yẹn.
Ẹ gbọ́ rí tẹ́lẹ̀?
Mr. Alpha, ṣé ti ṣàlàyé nǹkan tẹ́ fẹ́ ṣàlàyé? Ṣé ẹ lè bá wa repeat nǹkan tẹ́ ẹ sọ, because mi ì gbọ́ dáadáa.
Ẹ bẹ́ẹ̀. Má Má fẹ́ bẹ́ẹ̀ ṣe náà, mo ń gbọ́ yín.
Ṣé ẹ lè bá wa ṣàlàyé hadith yìí, because èmi ti tú nǹkan tẹ́mi understand nípa hadith yìí, ṣẹ́yìn lè bá wa tú ẹ jọ?
Bẹ́ẹ̀ ni, mo ti gbọ́n tẹ́ sọ lórí ọ̀rọ̀ yẹn yé. Àní tí mi ò ní àlá, mi ò ní nǹkan kan ṣe pẹ̀lú àyà hadith tẹ́ mú wá yẹn, nítorí pé gbogbo tó bá ti lè khalafa Quran báyìí, a ní ká tó wulẹ̀ sọ pé a fẹ́ máa kẹ́fín sí mọ́. Ọ̀rọ̀ tí ń bẹ́ẹ̀ hadith yẹn.
So ṣé ẹ sọ wípé Ṣé ìyẹn mean pé nínú Islam à ń lo hadith àbí mi understand?
Ẹ̀hẹ́n, tí mo sọ ní pé gbogbo hadith tí wọ́n bá mú wá, yálà hadith tó wà authentic ni, bẹ́ẹ̀ sọ̀híhù ni àbí dọ̀ífù ni, so gbogbo hadith tó bá fi lè mú wá, tó bá fi lè khalafa ọ̀rọ̀ kan, amúrù kan nínú Quran, ànígbà wọlé kí sáàdìsì.
Okay, no problem. Ẹ já lọ sínú Quran fúnra rẹ̀. No problem. Èmi ò ní argue Sahih and Daif. Èmi mọ̀ pé Sahih ni mo mú wá. Èmi ò ń lo Daif. A'udhu billahi minash shaitanir rajim. Now, a máa ka Surah 424 nísìnyí. A máa ka Surah An-Nisa, which is the chapter of women, ayah number 34. Ẹ já kà síta because eléyìí ẹ lè sọ pé hadith o àbí hadith kọ́, Sahih, Daif, eléyìí Quran ni, ẹ lè deny, ẹ lè reject it. Ancestors, ẹ já gbóhùn sókè. Only men are the caretakers of women.
Ìyá Iye Ṣàngó, ẹjọ́, mo fẹ́ sáré feed baby mi. Iye Ṣàngó ṣe wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ ok Nítorí ẹ̀ mo fẹ́ béèrè.
Mama, iye ṣe wà ń bẹ̀. Okay.
Ẹ máa ṣe.
Obìnrin Ọkùnrin alámòójútó obìnrin.
Okay. Since Allah has made some of them excel the others,
Ok.
Torí pé Ọlọ́run ti mú ọkùnrin kọ́ náwó jura wọn lọ, kọ́ ní ọlá jura wọn lọ.
And because of
Àmì Ọlọ́run kọ́ o, Allah Allah ló wà ń bẹ̀.
Allah, Allah.
And because of the wealth that they have spent.
Torí owó tó ti ná lé yín lórí, táwọn ọkùnrin ti ná lórí obìnrin.
So the righteous women are obedient
Àwọn obìnrin tí wọ́n ní ìtẹríba fún ọkọ wọn ní Allah fẹ́.
and guard and guard the property and the honor of their husbands
Tó dáàbò bo gbogbo dúkìá tí ọkọ rẹ̀ ní.
with the protection given by Allah.
Torí pé Ọlọ́run ti fún ní ààyè, torí pé Allah ti fún ní ààyè kó dáàbò bo ọkọ rẹ̀.
Allah. As for your women whom you fear rebellion,
Bọ̀ obìnrin tó ń yájú sí ọkọ rẹ̀,
tẹ́ fura sí, ẹ̀hẹ́n, tẹ́ bá fura, ẹ̀hẹ́n,
ẹ fura sí obìnrin tó ń rebellion, tó ń yájú sí ọkọ rẹ̀, tó ń gbé ojú sókè wo ọkọ.
Convince them,
Wọ́n ní kẹ́ bá wọn sọ̀rọ̀.
Leave them apart in bed,
Wọ́n ní ẹ má súnmọ́ wọn ní ibùsùn.
And beat them.
Wọ́n ní kẹ́ tún nà wọ́n.
Wadribuhunna. Then if they obey you,
Ìgbà yẹn lọ́ máa gbọ́ nǹkan tẹ́ ẹ̀ ń sọ.
Do not seek a way against them.
Ẹ má lọ bá èèyàn sọ̀rọ̀ nípa wọn wípé báwo lẹ ṣe máa lù wọ́n àbí báwo lẹ ṣe máa bá wọn sọ̀rọ̀.
Surely Allah is the highest and the greatest.
Torí pé Allah ló tóbi jù láyé àti ọ̀run. Allah tó ń gbé Kaaba, kò dẹ̀ sí bá Allah ṣe fẹ́ wà lọ́run, Kaaba ló ń gbé.
Okay, ẹ ṣé sir. So, Alpha, ẹ ti rí wípé hadith tí mo kọ́kọ́ gbé wá, bóyá ẹ fẹ́ disagree lórí ẹ̀, but Al-Quran la gbé síta ní ìsìn. So, ẹ ti rí nínú àyà yẹn, Allah ti sọ wípé tẹ́ bá fura sáwọn obìnrin, àwọn ìyàwó yín, ẹ kọ́kọ́ bá wọn sọ̀rọ̀. Secondly, ó ní pé kẹ́ má fún wọn ní sweet sweet oko, ah, ìyẹn emotional punishment nìyẹn. Ó ní kẹ́ and then the third one, ó sọ wípé kẹ́ ẹ nà wọ́n. Ṣe understand? So ṣe lè bá wa dá sí ọ̀rọ̀ yìí? Ẹ ṣé sà, mo ti kà á tán.
Náà ìyá tó sọ̀rọ̀ tán yìí, Ọlọ́run jẹ́ dáa fún yín. So ìgbà tí Alukuran bọ̀rọ̀ yẹn bọ̀, ó wá débi wípé ó ní pé tẹ́ bá wá rí pé àwọn obìnrin yìí wọ́n ń wo àwọn ìwà kan tó yá sí pé ẹ̀ ń wò pé
Wọ́n ní tẹ́ bá fura, tẹ́ bá fura. Ẹ mọ̀ pé kí n fura sí nǹkan, kì í ṣe pé kinní yẹn ti ṣe.
ẹ bí ó ti yé mi, ó ti yé mi, tẹ́ bá fura mọ́ náà ni. So pé àwọn ìyàwó yín yẹn o, bí àwọn ti ń mú àwọn ìwà kan wá tó yá sí pé ó ti fẹ́ sú yín. Àkọ́kọ́ ni pé fa'idhuhunna, ẹ sì wáàsí fún wọn. So ẹ bá wọn sọ̀rọ̀ gidi. Tó bá di pé ẹ bá tó wá bá wọn sọ̀rọ̀ tó nǹkan wá gbọ́, tó yẹ pé ọ wá ní pé wahjuruhunna fil madaji'i, ẹ wá bá wọn, ẹ yàn wọn lódì lórí bẹ́ẹ̀dì. Kì í ṣe pé kò ní kẹ́ ẹ lé wọn jáde o, ẹ jọjọ sùn sórí bẹ́ẹ̀dì. Àmọ́ tẹ́ bá jọ máa ń kọjú síra yín tẹ́lẹ̀, ẹ wà kọ̀yìn sí wọn, ó bá fi lè mọ̀ wípé ìjà ń bẹ láàárín yín o. Tó bá jóbìn gidi, yóò wá repent. Tí ò bá tún sóbìnrin gidi náà, kò tó ní yàtọ̀. Ó wá ní pé tó bá di wá di pé ẹ bá ti wá, ẹ ti wá ṣe bá ń fọn lórí bẹ́ẹ̀dì tí wọn ò gbọ́, ó ní wadribuhunna. So ẹ wá ná wọn. Ìnà tó wá ní kẹ́ ẹ̀ nà wọ́n yẹn, kò ní kẹ́ ẹ kógi fún wọn o. Ibi tára yìí wà nìyẹn o. Wadribuhunna yẹn táwọn èèyàn máa ń sì tún ní wípé Al-Qur'an ní ó yá, ẹ bá ẹ nà wọ́n, ṣùgbọ́n náà tẹ́ nà wọ́n yẹn, kì í ṣe pé kẹ́ ẹ kógi fún wọn, ẹ bá wọn tage ni. Tẹ́ bá lọ wo
Ó sọ bẹ́ẹ̀ Mr. Alpha, ṣé tafsiri ló sọ bẹ́ẹ̀? Because ẹ mọ̀ pé àti ìgbé tafsiri ẹ̀ wá àyà yẹn là ń kà mí ìdẹ́fẹ́ ẹni sọ̀rọ̀ sà.
Náà.
Ẹ mọ̀ pé nínú Islam, kò yẹ kẹ́ add nǹkan tí kò sí nínú Quran, kò yẹ kẹ́ add ẹ̀ sí, kò dẹ̀ yẹ kẹ́ subtract, ṣe understand?
Bẹ́ẹ̀ni.
So ká tó lọ bí tafsiri, èmi máa ń lo tafsiri, kèfèrí ni mí, but èmi like tafsiri ẹ̀ because ó máa ń ṣàlàyé àyà yẹn properly.
Bẹ́ẹ̀ni.
But ká tó débi tafsiri ẹ̀, ẹ ṣàlàyé eléyìí bó ṣe jẹ́ gangan. Don't add, don't take away, sir.
Mi ò hard sí, bẹ́ẹ̀ sì ni mi ò take away.
Bàbá, ṣé ìròrí èèyàn ní nǹkan tó wà nílẹ̀ yìí àbí ìròrí Ọlọ́run? Ṣé lè jọ ìròrí Ọlọ́run àbí ìròrí èèyàn?
Ṣé Ọlọ́run ọba ló mú wá fún wa, kì í sí èèyàn ló mú wá, Ọlọ́run ni.
Ìròrí èèyàn, ìròrí Muhammed lélẹ́yìí. Ah,
Ok, ó dá, ó dá.
ṣé Allah ò lè sọ̀rọ̀ ṣìgìdì lálà. Ah.
Ok, mo ti gbọ́ yín. So Al-Qur'an ní pé wadribuhunna, ó ní ẹ wá bá wọn wí. Ìbáwí tó ní kẹ́ bá wọn wí yẹn, kò ní kẹ́ kó ìbọn o. So tẹ́ bá lọ wo gbogbo àwọn ẹ padà gbé tẹ̀fsíìrì yẹn wá o, èmi náà sì gbé tẹ̀fsíìrì wá fún yín bí. So ó ní wadribuhunna, dribuhunna yẹn tó ní kẹ́ ẹ nà wọ́n yẹn, kò ní kẹ́ ẹ kó ìbọn. Ó ní kẹ́ ẹ mú etí aṣọ yín báyìí, kẹ́ ẹ fi nà wọ́n. Tó obìnrin tó bá jóbìn gidi, tẹ́ bá pé tí aṣọ bò, yóò sì rí i pé á ó dà pé ọkùnrin ń bá mi tage, òun náà wà yóò.
Yóò tẹ̀lé irú ọkùnrin bẹ́ẹ̀.
Why tó ṣe fẹ́ nà mí? Ṣé kò lè bá mi? Ṣé mo jẹ́ ọmọ kékeré tó fẹ́ nà mí ni? Kò make sense nǹkan tẹ̀ ń sọ, Alfa náà. Why should you be beating women for what?
No, kò ní pé kẹ́ ẹ̀ nà sẹ́ẹ̀, kó sí nínà ni kẹ́ ẹ bá wọn tagi ni.
Ok, kí ni Allah sọ? Ok, kí ló ń jẹ́ wadribuhunna?
Ìbá wọn tagi ni.
Kí ló Alfa, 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 ẹni sùúrù, ẹni sùúrù.
Ẹ ìdíríbù hún nà yẹn ìbá tagi ni.
Kí ló ń jẹ́ wadribuhunna?
Dọ́rọ̀bà dọ́rọ̀bà ni ẹ mú wá, ẹ mú fíìlì, ẹ mú mọ́dé rẹ wá pé dọ́rọ̀bà ó nà pé ó.
Mo àti wọ́ already, àti lọ sí Lárúbáwá.
Ẹhẹ́n. So ó ní ẹ bá wọn wí ni ṣẹ́gẹ́tì sí ákùlù kẹ́límọ̀ lẹ́nu bẹ́ẹ̀ yẹn.
Kẹ́ nà àti No, ó ní kẹ́ nà wọ́n ni. No, no, ó ní kẹ́ nà wọ́n ni. Ó ní kẹ́ ẹ jọ̀ọ́ ẹ má parọ́.
Kò ní kẹ́ ẹ̀ nà wọ́n o. No, mi ò parọ́.
No, ó ti kọ́kọ́ sọ pé kẹ́ bá ẹ no, no, Alpha, Alpha, ẹni sùúrù, Alpha, ẹni sùúrù.
Ẹ gbé tẹ̀fsíìrì wá tí tẹ̀fsíìrì bá wà.
Ṣé mo pé ẹ̀ ń sọ pé Allah ń repeat ara ẹ̀ lẹ́ẹ̀mejì? No, ó ti ní kẹ́ kọ́kọ́ bá wọn sọ̀rọ̀, number one. Ó ní convince them.
No, no, no,
Secondly, ó ní pé leave them apart in bed. And thirdly,
no. Now,
Iye mama, ẹ jọ̀ọ́ ẹ má bínú, mo ní phone call, ẹ jọ̀ọ́, ó máa cut me off. Ṣé ẹ lè bá wọn sọ̀rọ̀? Ẹ jọ̀ọ́ ẹ má bínú.
White ancestor, bàbá, kí ló dé tẹ́ ẹ rí ààfin tẹ́ ń pè ládùúbí àràn fún wa? Wọ́n ní kán nà ẹ̀yìn ní pé wọ́n ní kán tage ni. Gbà tó yá, ẹ tún ní pé etí aṣọ. Gbà téèyàn kì í ṣarìndì, báwo ló ṣe máa mú etí aṣọ tó máa fi ṣe ìyàwó ẹ̀ lẹ́yìn tó ti bá a sọ̀rọ̀?
Ẹ mọ̀ pé ṣe rí ẹni tí ń bẹ́ẹ̀ náà rẹ̀, ẹni tó lè gbọ́rọ̀ yẹn yé òun náà lẹ́ni tó bá gba tọ́lọ́run ba.
God bless you. Thank you very much for bringing me up.
Ọlọ́run kọ́ ló ń sọ̀rọ̀ nínú Kùránì.
Ok, ẹni tó bá
Ẹ jẹ́ kí ìyẹn yé yín. Kùránì, Aláwù ló ń sọ̀rọ̀ ńbẹ̀, Allah àti Mọ́mọ́.
ó ti yé mi. Ẹ ẹhẹ́n. So ẹni tí ò bá ti gba tàlá gbọ́ kò lè ever gbọ́rọ̀ yẹn yé.
Top not ẹ ti máìkì yín, ẹ jọ̀ọ́.
Ẹhẹ́n. So ẹni tí ò bá ti gbọ́ àlá yìí kò lè ever and never kò lè gbọ́n táyà yẹn sọ yìí, nítorí pé ìmánì ni ó fi tẹ̀lé ọ̀rọ̀ yẹn pé.
Kò ń ṣe Ìmọ̀nì náà fi ń tú ìyẹn. Èwo ní ìmọ̀nì nu ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Kùránì náà gbé síwájú ìtàn translate.
Sẹ́rí sẹ́rí Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, ibi tèmi wà gámìdì sí, tí mo jókòó sí, tí mò ń ṣe, tí mò ń tọ̀ Kùránì ni. So kò sí nǹkan kan tẹ́ fẹ́ mú wá fún mi nínú Kùránì tó fẹ́ pé yóò sá mi kì.
Ẹ máa tọ Kùránì ṣe bóun ni gbogbo ayé ń wò yìí ló wà lójú screen yìí. Wọ́n ní kán nàyàn.
Bẹ́ẹ̀ ni ẹ̀yin ẹ
Beat beat is nàyàn. Ẹ lọ gbé dictionary yín kẹ́ wò ń bẹ̀. Beat is kán nàyàn.
ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n bí lè ẹ jẹ́ kí n bí léèrè ẹ jẹ́ kí n bí léèrè ìbéèrè kan. Sẹ́yìn pé mi nìsín mò ń sin Allah, Allah ni ó pa mí, ẹ̀yin náà ẹ̀ ń sin Ògún, Ògún ni ó pa yín. Ó yá, bó lọ̀rọ̀ yín ṣe jẹ́?
Èwo wàhálà títí yín nìyẹn. Ẹ Allah bá máa pa yín àbẹ̀ Allah ò ní pa yín, wàhálà ilé ayé yín
Allah ni ó pa èmi, Ògún ni ó pa ẹ̀yin àti.
Ẹ ṣe, ẹ fi sílẹ̀, ẹ fi sílẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́,
Nǹkan tó ń bá yín sọ ni kẹ́ ẹ kọjú mọ́.
Sọ̀rọ̀ jà náà, kì í sọ̀rọ̀ jà. Mò ń sọ Yorùbá ni.
Ẹ yé sá kiri. Ó ti pọ́n mọ́ yín ju five and six pẹ̀lú irọ́.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n
À ń sọ̀rọ̀ bíìtì àti nà, ẹ wo ibi tẹ́ ẹ sáré lọ.
No,
Tẹ́ ẹ bá ti lè dúró
Ẹ jọ̀ọ́,
mo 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 fẹ́ mo fẹ́ explain mo fẹ́ explain Yorùbá kan fún yín bẹ̀ yẹn ni.
sórí òdodo lẹ máa sá káàkiri. Ẹ
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n
Ẹ rí i pé Lárúbáwá là ń sọ yìí.
explain Yorùbá kankan ìyẹn ò sínú
Mummy, mummy, ẹ jọ̀ọ́, ṣe
Ó ní explanation mọ̀mọ́, ẹ jẹ́ explain fún yín.
àlàyé yẹn kò ní nǹkan kan ṣe pẹ̀lú ọ̀rọ̀ tá à ń sọ.
Ẹ jẹ́ explain fún yín. Ó ní explanation.
Àlàyé yẹn ò ní nǹkan kan ṣe. Ẹ dúró lórí ibi tẹ́ ẹ ti ń sọ̀rọ̀. Wọ́n ní nà kọ́nà yàn, beat ló wà nínú Kùránì. Ẹ̀yin wá sọ pé wọ́n ń ta ge ni. Ẹ jọ̀ọ́, báwo ló ṣe connect mọ́ Allah máa pa yín? Allah ló máa fẹ̀kàn pa yín.
Explanation.
Ṣe mọ̀ pé mùjẹ̀mùjẹ̀ ni ẹ̀jẹ̀ yín ló máa mú.
Ẹ òun náà ló pa yín, Ògún ni ó sì pẹ̀ yín. Ẹ jẹ́ explain fún yín. So ohun tèmi sọ ni
Ẹ lè explain nǹkan kan. Nànà sọ́nbẹ̀ kò sí bíìtì bíìtì náà sọ kò ń ṣe tage.
kò kí ń ṣe bíìtì.
Ẹ yé parọ́. Irọ́ tí gbogbo ayé rí, nǹkan tó wà ní ojú screen ní tí gbogbo ayé ń rí, ẹ dẹ̀ ń parọ́. Wọ́n fi rọ́ ṣe yín ni. Kẹ́ sọ̀rọ̀ kan báyìí ká má lè bó tọ́ kankan bẹ̀.
Mú tù mí mọ́ kí ló
Òun ló wà lójú ń bí báyìí tí gbogbo ayé ń wò.
tù mí. Ah, Explanation mo fẹ́ ṣe fún yín mọ̀mọ́.
Ẹ má ṣe explanation, kò ń sọ̀rọ̀ explanation lélẹ̀. Ṣe bẹ́ẹ̀ ní dictionary, ẹ gbé dictionary kẹ́ wo bíìtì nǹkan tó wà ń bẹ̀. Kán mú ẹgba kán fi lùyàn. Ibì kan dẹ̀ wà tó ti sọ pé kán lù ú, kán já igi, kán já ẹgba, kán nà. Báwo nìyẹn ṣe wá jẹ́ irọ́?
Mọ̀mọ́ Mọ́mì, ẹ calm down. Nǹkan tí àáfàá ń sọ fún yín, àáfàá ẹ sáà ní sùúrù, àáfàá ẹ ní sùúrù.
Moderator wo ní ní ó mú tù mí báyìí? Ṣé mo bá ń sọ̀rọ̀ jà ni? Moderator wo ní mú tù mí?
Nǹkan táàfàá ń sọ ni pé bóyá tí Allah, nǹkan tí Allah sọ ni pé kí ìyàwó àtọkọ ìgbà tán ti bá a wí pé kán kọ̀yìn sí i, kán bínú sí i, so wípé tán bá jọ ń ṣeré, tó bá fetí aṣọ nà án bí ní ìsìn pé ọkọ nídìíyàwó ẹ ní sùúrù.
Ṣẹ́ni tó ti kọ ẹ̀yìn sí ló máa tún máa fetí aṣọ nà?
Ẹ ó ti wọ́n máa tún fà á mọ́ra padà sí bá ṣe ń ṣe nulẹ̀ náà ni.
Níbo ló ti fẹ́ fà mọ́? A ní kẹ́yé máa pe ààfin ládùúbí àrùn.
Ẹ calm down náà, àní ẹ calm down.
Ẹ yé máa parọ́, ẹ yé máa pọtí ilé kín.
Ẹ tẹ̀ jẹ́ ká sì sọ̀rọ̀ náà, ẹ calm down. Ok.
Ẹ̀yin ní kẹ́ ẹ calm down.
Azu ẹ ọ̀dẹ̀ mọ́ bínú.
Ẹ̀yin ní kẹ́ ẹ calm down.
Wọ́n wá sọ wípé tí wọ́n bá fi aṣọ yẹn sẹ́yìn.
Ìyá Ṣàngó.
Ah, ẹ kò já wá, ẹ̀dẹ̀ ẹ̀dẹ̀ wá
Ìyá Ṣàngó. Ìyá Ṣàngó.
Mú tù ẹ má mú tù mọ́, kí ló dé tẹ̀ ń ṣe báyìí?
ń pọtí ilé kín bí báyìí.
Ah, kí ló dé tẹ̀ ń mú tù yẹn báyìí?
Ìyá Ṣàngó, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ìyá Ṣàngó, ẹ jọ̀ọ́, àáfà.
Yes sir.
Nǹkan tẹ́ ẹ sọ wípé etí agbádá ni wọ́n ní kán fi lù wọ́n, ṣe lè fún wa ní ẹ̀rí yẹn ká gbé jáde? Ibo ló wà láti máa rí kà?
Ẹ rí
Bẹ́ẹ̀ ni.
Àáfà ẹ ní sùúrù, mo fọlọ́run bá bẹ̀yìn. Nǹkan tí àáfà yìí ń try láti sọ fún yín ṣe rí ọ̀rọ̀.
Ìyá, ẹni sùúrù, ẹni sùúrù, tó bá pè yín kẹ́ ẹ dá sọ̀rọ̀, ẹ kàn wọlé, ẹ bẹ̀rẹ̀ sí ní dọ̀rọ̀ lẹ̀.
Ẹ má mú tẹ nìkan kan mẹ́jọ kálukú sọ̀rọ̀ náà. You are plenty that you are talking. Ẹ jẹ́ sọ̀rọ̀.
Ok. Ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí. Àáfà emut, ìyàwó ìgbàlódé, ẹ̀tàn mike ìyá yẹn fẹ́ ẹ̀gbọ́n kí kí nìkan tẹ fẹ́ sọ àwọn gbọ́ yín.
Ọ̀ya mo ẹ̀hẹ́ mo ti tán. Nǹkan tẹ́mi fẹ́ bá yín sọ nínú ọ̀rọ̀ yẹn ni pé nǹkan tí àáfà ń sọ fún yín níbi ọ̀rọ̀ yẹn, ẹ̀yin ń lo brain tiyín láti fi ní àgbékalẹ̀ Quran yẹn àti nǹkan tẹ́ ẹ confirm lé lórí. Àáfà náà wá ń lo brain tiwọn ipe kẹ́ ẹ wò pé bíi nísìn kéèyàn máa jà, bóyá mo fẹ́ bá ọkọ mi ṣeré àbí mo rí pé mo ṣẹlẹ̀ kan, mo lè fọwọ́ gba pé alpha now. So wọ́n wá ní pé tán bá bá a ṣe báyẹn, brain obìnrin yẹn máa settle pé ẹni tó kọ̀yìn sí mi lánàá tán dẹ̀ fi èṣe tí a sọ nà tó kà, ẹni yìí ti ní ìdí mi ni àbò ní ó máa fún ní attention. Bó obìnrin tí ò ní gbọ́ náà kò ní fọ́kọ láttention. So tó bá fún láttention, yóò máa sọ nǹkan tó fẹ́, ó lè convince ẹ bóun ló tó sẹ̀, ó lè convince ẹ. Nǹkan tá a fà ń sọ nǹkan tẹ́mi fẹ́ sọ lé lórí rẹ̀ nu. Èmi ò ní nǹkan kan tẹ́ ń sọ.
Ọ̀rà ó yẹ ẹ̀rí pa jẹ́ kẹ́ sọ̀rọ̀ báyẹn. Nǹkan tó wà níbẹ̀ ni pé ìpele mẹ́ta ni ìyàwó àti ọkọ. Ọkọ ìyàwó tẹ́ bá fura sí, Allah sọ pé àkọ́kọ́ kẹ́ ṣe wáàsí fún, ìpele kan nìyẹn. Tí ò bá gbọ́, ẹlẹ́ẹ̀kejì, ó bọ́ sí ìpele ẹlẹ́ẹ̀kejì, òun ni pé kẹ́ ẹ ta kété sí orí ibùsùn ẹ̀, kẹ́ ẹ forun dùn ún. Tí ò bá tún wá gbọ́, ẹlẹ́ẹ̀kẹta, òun ni pé kẹ́ ẹ lù ú. Nǹkan tó wà níbẹ̀ nìyẹn.
Kò sí kẹ́lù ń bẹ̀ o.
Now
So n tẹ́ fi gbọ́ yẹ jẹ́ kí n sọ̀rọ̀ n tẹ́ fi wá gbọ́ àyà yẹn lé.
wọ́n gbé wọ́n gbé jáde ńsìn, mo máa gbé jáde nǹkan tó máa ẹ àáfà Àáfà, àwọn èèyàn tó ń wò yín bí àwọn èèyàn pọ̀ tó ń wò yín, wọ́n gbé jáde, wọ́n kà á fún yín, èmi náà máa gbé jáde, máa ẹ̀ tún yẹ̀ wò.
Ẹ mo lè gbé jáde now. Now. Now.
Nǹkan tó wà níbẹ̀ ní ẹlẹ́ẹ̀kẹta ni pé ẹ lù ẹ ṣe sùúrù, ẹ jẹ́ kí n délẹ̀.
Ẹ kẹsẹ́ rí sẹ́ rí.
Tó bá yá, ẹ máa sọ pé wọ́n mú tún yín.
Ok. Ẹ má sọ̀rọ̀.
Nǹkan tó wà níbẹ̀ ni pé ẹ lù wọ́n. Ẹ̀yin wá sọ wípé nǹkan tí Allah sọ ní lúlù yẹn ni pé kán fi etí agbádá lù ú. Ẹ fún wa ní ibi tá a ti máa rí kà pé etí aṣọ náà ní kán fi lù ú. Nǹkan tá à ń bí yín nìyẹn. Àwa ò fẹ́ wó tó wòrò ọ̀rọ̀ pẹ̀lẹ́rìí ni.
Ọ̀yà, ẹ lọ sí Suratu Tolak, àyà ẹlẹ́kẹfà. So n tẹ́ fi gbọ́ àyà
Nǹkan tẹ́ nǹkan tó wà ní Súrátù Tálák àyà ẹlẹ́ẹ̀kẹfà kọ́ ni nǹkan tá a bí yan. Nǹkan tí mo bí nǹkan tí mo bí yín ẹ ò lè explain ẹ, no, ẹ ò lè explain anything fún wa.
Ẹ mo ṣebí mo èmi mo mú nǹkan wá fún ẹ, màá explain fún yín ní náà, ẹgbẹ́ explanation tèmi náà.
A ò kí ń ṣe ọmọ kékeré.
Ẹni kí n mẹ́rìí wá, ẹ̀rí mo mú fún inú Kùránì yẹn.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ mi, ẹ máa gbọ́ mi. Ẹ ò lè explain anything fún wa torí pé a ò kí ń ṣe òmùgọ̀. Nǹkan tó wà nù Quran, à ń kà á, a dẹ̀ ń sọ nǹkan tó wà níbẹ̀ lélẹ́yìí, a dẹ̀ ń lo ọpọlọ wa.
Ó dà Ó dà, lọ sí Suratu Tolak yẹn.
À ń lo ọpọlọ wa. Nǹkan tó wà níbẹ̀ ni pé ẹ lù ú.
Ẹ lọ kà jáde.
Ibi tó ti sọ pé kán fi etí agbádá lù ú, ibẹ̀ ni mò ń béèrè lọ́wọ́ yín, ibo ló wà nínú àyà yẹn?
Ẹ lọ sí Suratu Tolak ayé ẹlẹ́kẹfà, Suratu Tolak ayé ẹlẹ́kẹfà, ẹ lọ bẹ̀.
Òkúra ń kí ni?
Ẹ má wọrí, mo wẹ̀, mo mọ ibi tó wà.
Ó yá, ẹ mú jáde.
Ó ti wà níbẹ̀, ó yá.
Alquran tí Allah sọ̀kalẹ̀, ó ní wípé askinu hunna min haisun sakantum. Ọ̀rọ̀ obìnrin ní sọ o, ọ̀rọ̀ àwọn ìyàwó yín ní sọ.
Ọ̀rọ̀ obìnrin tí ẹ bá fẹ́ kọ̀ sílẹ̀, talak, divorce ló ń jẹ́ talak. Ọ̀rọ̀ obìnrin tí ẹ bá tẹ́ ẹ fẹ́ kọ̀ sílẹ̀, òun ló ń sọ ń bì. Ibo ló ti sọ pé kí ẹ fi etí agbádá lù?
Ẹ jẹ́ mi ẹ jẹ́ kí n explain fún yín.
Ẹ mo sọ fún yín, nǹkan tó wà ń bì kò sọ̀rọ̀ nípa ẹ fi etí agbádá lù.
Ẹ
Nǹkan tẹ́ ẹ sọ pé kán fi etí agbádá lù, ibo ló wà?
ibi Ibi ní ti ń sọ pé kẹfì tí agbádá lu, ẹ jẹ́ n explain fún yín.
Ibẹ̀ dà ń bì, ẹ mú jáde ń bì, ẹ mú jáde.
Ẹ jẹ́ n explain fún yín. Èmi mo fẹ́ explain fún yín ni. Tẹ́ bá ti mọ̀ pé ẹ̀gbọ́n explanation ẹ̀gbọ́n, ẹ jẹ́ n explain fún yín.
Ibo ló wà? Ibo ló wà ń bì?
Ẹ̀hẹ́n, ẹ jẹ́ n tó àyà yẹn fún yín bẹ́ẹ̀ lẹ́tì bẹ́ẹ̀ máa ti jọ jáde fún yín bẹ́ẹ̀ ló wà.
Nínú bí nǹkan tó gbé síta yìí kò sí bẹ́ẹ̀, kò ní nǹkan ṣe.
Ó yẹ ẹ̀ka kẹtù.
Yóò dà fún yín. Ó ní askinu hunna min haisu sakantum min ujudikum. Alquran ní, ó ní àwọn obìnrin yín ni o, ẹ máa mú wọn gbé ibi tẹ́yìn náà bá ń gbé, ibi tẹ́tì máa fojú rí wọn. Ó ní wala tudaru hunna litudayyiqu alayhinna. Ó wá ní pé ẹ má ṣe fara ni wọn o láti pé kẹ́ ẹ mú ìfúnpinpin bá wọn. Wa in kunna hulati amli fa anfiqu alayhinna hatta yad'ana hamlahunna fa in ardana lakum. Ó ní fàtúhùnà ujurahunna wà àtẹ́mìrú bainakum bil ma'ruf. Ibi mo fẹ́ lò nìyẹn. Ó ní wà àtẹ́mìrú bainakum bil ma'ruf. Ó ní ẹ jọjọ bára yín ṣe pọ̀ ní ìbáṣepọ̀ dáadáa. Al-Qur'an ló sọ bẹ́ẹ̀. Ibẹ̀ lẹ́ti wá gbọ́ pé wà á dírìbù hún náà yẹn tó sọ ibẹ̀ lẹ́ti.
Àfa, ẹ ti lè parọ́ jù.
Ló ti sọ bẹ́ẹ̀ yẹn ní ọ̀rọ̀ nínà nù bíbá.
And Yasongo, ẹ má worry. Yasongo, ẹ má worry. Yasongo, ẹ mute. Ẹ ti lè parọ́ jù and it's a big shame. Ẹ wà ní àárín ọ̀gọ̀rọ̀ èèyàn báyìí, Ẹ̀dẹ̀ ń parọ́ ṣáwọn amukun mẹ́kọ̀ọ́ bíi tí ń lẹ́rù bó wà ń bí ni. Aya yìí ń sọ látòkè.
Olórí púpọ̀ ní mùsùlùmí
Ẹ ẹ mute mic yín. Aya yìí ń sọ látòkè, ó ń sọ̀rọ̀ nípa divorce.
Ní mùsùlùmí báyìí kò fẹ́ yé tán ni.
Ó ń sọ̀rọ̀ nípa divorce àwọn obìnrin tẹ́ ẹ bá fẹ́ kọ̀ sílẹ̀, pé oṣù 3 ni ẹ máa fi dúró fún wọn. Àwọn èèyàn tó wà pẹ̀lú wa mọ̀ pé a máa ń ka àyà yìí dáadáa. 65:4 ló ti sọ ibẹ̀, ló ti sọ pé ọmọ kékeré tẹ́ ẹ bá ti bá sùn, tẹ́ ẹ bá fẹ́ kọ̀ wọ́n sílẹ̀, pé Quran fọwọ́ sí ẹ lè máa bá ọmọ kékeré sùn. So tẹ́ bá fẹ́ wá kọ̀ wọ́n sílẹ̀, ó dẹ̀ ṣàlàyé pé oṣù 3, èyí tó bá yẹ pé ó lóyún, àsìkò tó bá ti bímọ, ẹ lè kọ́lẹ̀. Ó wá tẹ̀síwájú, ó let them live where you live. Láàárín oṣù 3 tẹ́ ẹ fẹ́ kọ̀ wọ́n sílẹ̀ yẹn, ẹ jọ máa gbé pọ̀ during their waiting period, ní àkókò tẹ́ ẹ fẹ́ kọ̀ wọ́n sílẹ̀, àkókò oṣù 3 tí wọ́n fi ń dúró, according to your means, kọ́jọ máa wà pẹ̀lú yín, ìwà àtàwọn obìnrin tẹ́ ẹ fẹ́ kọ̀ sílẹ̀ yẹn, ẹ jọ máa gbé pọ̀. And do not harass them to make their stay unbearable. Má fara ni wọ́n ní àkókò oṣù 3 tí Allah sọ pé tẹ́ bá fẹ́ kọ̀ wọ́n sílẹ̀ yẹn, má fara ni wọ́n yẹ kán wà pẹ̀lú ẹ̀. And if they are pregnant, tó bá lóyún, then maintain them until they deliver. Máa tọ́jú wọn tó máa fi bí ọmọ yẹn. Tó bá ti bí ọmọ yẹn, o lè kọ̀ sílẹ̀. And if they nurse your child, tó bá yẹ pé wọ́n ń tọ́ ọmọ lọ́wọ́, compensate them, torí pé ọmọ tọmọ yẹn bá sì kéré tó fẹ́ gbé dání, o lè fún ní pé ó yá, eléyìí kó máa fi tọ́ ọmọ. Ibo ló ti sọ pé kí wọ́n máa lu obìnrin bí? Ibo ló ti sọ? Ẹ̀ẹ̀kan bọ́ sókè, ẹ̀ẹ́dẹ̀ wàá máa parọ́. Ṣé ẹ̀rù bá àwọn òmùgọ̀ lẹ́rù bó wà ń bí ni? Káwọn tó béèrè ìbéèrè lọ́wọ́ yín, wọ́n ti ka Quran láti kà cover to cover. Mo rò bẹ́yìn pípù yìí, ẹ bóyá ẹ̀kan tí ẹ rò báwọn èèyàn gọ̀ ni.
Àfáà yẹn ti lọ àtìgbà tó ti dé ni mo ti mọ̀ pé ó wá mú wa ṣeré ni tó ti ń sọ àbọ̀rú àbọ̀yè.
Èmi mo èmi mo èmi mo èmi mo drop ẹ pẹ̀lú ọ̀rọ̀ ọ̀rọ̀ òṣì tó ń sọ. So nǹkan tá a là sọ, so ìyá tí ìyàwó ìgbàlódé yẹ tán máìkì yín.
Ẹ jẹ́ má bínú, ẹ gbọ́ nǹkan tí mo fẹ́ sọ.
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ má wọrí, ẹ ṣe sùúrù. Mùsùlùmí ni yín àbí?
Sẹ́ẹ̀rì Muslim ní.
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, mo fẹ́ kẹ́ calm down. Nǹkan tí n bá bí yín ní kẹ́ dáhùn, ṣẹ gbọ́? Tẹ́ bá fẹ́ sọ̀rọ̀ pé ńgbà tẹ́ fẹ́ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan mọ́ Allah yín kẹ́ sọ̀rọ̀, ó ti yé yín. So ẹ ṣàlàyé fún wa lẹ́ẹ̀kan sí mà. Allah sọ ń bì wípé obìnrin tí ó bá ń ṣorí kunkun sí wa, àkọ́kọ́ ká ṣe wáàsí fún un. Ẹlẹ́ẹ̀kejì, tí ó bá nǹkan tí mo ní kó ṣe tí kò ṣe, kí n ta kété sí ibùsùn ẹ̀. Ẹ mọ̀ pé téèyàn bá ta kété sí ibùsùn obìnrin, especially tí ara ẹ̀ bá ti wà lọ́nà, ṣe mọ̀ pé yẹn tún ń dùn jẹ gba lọ? Bẹ́ẹ̀ ni àyè bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni.
Alright, Allah wa sọ lẹ́lẹ́kẹta wípé ká lù wọ́n, ìyẹn àwọn ìyàwó wa. Now ẹ ṣàlàyé fún wa, báwo ni mo ṣe lè lu ìyàwó mi tó máa dùn ju bí mo ṣe forun dùn lọ? Ẹ ṣe.
Ẹ ṣe mọ̀ nǹkan tí question tẹ̀ ń bi mí léèrè nísìn. Number one, mò ń ṣe Muslim, mi ì really lọ sí ilé kí ó bí àáfà yẹn ṣe lọ. Gbèmí kàn sọ fún yín pé nǹkan tí àáfà yẹn mean òun nìyẹn.
Alright.
Nǹkan tí mò ń try láti sọ
Alright. Alright, ìyàwó wa, nǹkan tá a fà míì òun kọ́ ni àwa máa ń sọ ń bí, torí wípé àwọn àáfàá irọ́ ni wọ́n ń pa fún yín láti jọ́ yìí. Ẹ̀ ń ṣe Muslim torí pé wọ́n ń parọ́ fún yín.
Ọlọ́run ló mọ òótọ́.
Now ẹ ẹ ṣe sùúrù, ẹ calm down.
Èmi ò ṣe, ẹ ní sùúrù, ẹ ní sùúrù náà, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ náà, ẹ ní sùúrù.
Ẹ
Èmi ò ṣe Muslim tó kàn parọ́ fún mi. Ok, mọ́ èmi ní ìsìn wọn ní church, wọ́n ń ṣe church. Èmi nìkan nínú àwọn pẹ́rẹ́ ọmọ màmá mi, èmi nìkan ni mo fẹ́ Muslim, ni mò ń ṣe Muslim.
Ẹ ti
So ní ìsìn ìgbà tẹ́ ní pé òòṣà ni Allah, Muslim náà dẹ̀ tako Christian, tó báwo la ṣe fẹ́ wá mọ̀ gbàdúrà tá la fẹ́ mọ̀ sí?
Òòṣà kọ́ ni Allah, ère tí wọ́n fi ọwọ́ mọ. Ẹ mọ ẹ mi mọ̀ bóyá tẹ bá ti lọ sọ́nà Èkó,
Mo mọ̀ tí
Eré òkúta
ẹ máa
wọ́n gbẹ́ igi tí wọ́n gbẹ́.
òun ni àlà.
Ẹ mọ àwọn ère tí wọ́n mọ pẹ̀lú yẹ̀pẹ̀ tí ó dúró, àwọn ẹ bá mọ àwọn ère mẹ́ta tó wà ní Èkó, mi ò mọ sáyé ibi tó wà yẹn, tó dúró tó ń nawọ́ sókè báyìí.
Toll gate.
Ẹ ní tó gate.
Wọ́n bẹ́ẹ̀ bẹ́gà ni.
Ẹ̀hẹ́n, so ère yẹn, irú ẹ̀ náà ni Allah. Ó ti yé yín? Wọ́n wá parọ́. Now ẹ máa gbọ́ mi, kí wọ́n tó gbé ẹ̀sìn yìí, ẹ̀sìn tá à ń sọ yìí, èmi àti yín mọ̀ wípé wọ́n gbé wá bá wa nílẹ̀ Yorùbá ni, àwa kọ́ la ní, àbí ṣáwa la ní ni?
Bẹ́ẹ̀ ni.
Àwa kọ́ la ní náà.
Òòṣà 16 àbí mélòó ni wọ́n ná sọ̀kalẹ̀ ẹ̀sìn.
Tó kán tó ẹ ṣáà ṣe sùúrù tí ìbá yín sọ̀rọ̀ òòṣà 16.
Ok.
Kán tó gbé ẹ̀sìn yẹn wá, a ti mọ nǹkan tó ń jẹ́ Ọlọ́run Lódùmarè lọ́dọ̀ wa. So ẹ
Ẹ wò, ẹ jẹ́ káwọn èèyàn mọ nǹkan tán máa kọ ní comment section. Mi ò fẹ́ wéèrè fẹ́ everybody o. Ṣé mo bá yín jà ní àbí kí ni ọ̀rọ̀ wèrè tán bá mi sọ?
Ẹ fi comment section lẹ̀, wọ́n máa ń bú èmi náà, ẹ má bínú. Ẹ má bínú, ẹ má bínú, mi ò máa wo comment section, wọ́n máa ń bú èmi náà. So kán tó kán tó kán tó gbẹ́sìn kán tó gbẹ́sìn yẹn
Tẹ bá wo bẹ̀ ìyá, ẹ gbọ́ nǹkan tí ms bá yín.
Mo wà pẹ̀lú yín.
wá, a ti mọ Ọlọ́run Lódùmarè. Wọ́n gbé ẹ̀sìn yìí wá bá wa ni, wọ́n wá fi parọ́ fún wa ni.
Ère ìlú wọn ni wọ́n package, ni wọ́n wá pè ní Ọlọ́run fáwa. Tẹ́ ẹ bá wo Allah, ẹ rí pé ẹ ò lè fi èdè méjì bọ́ àfi èdè Lárúbáwá. Àbí mo parọ́? Ṣé mo parọ́?
Bẹ́ẹ̀ni.
Èdè Lárúbáwá nìkan.
Bẹ́ẹ̀ làwọn ọmọ fi ń lọ lókè.
Torí deity àwọn Lárúbáwá nìkan ni.
Bẹ́ẹ̀ni.
Ṣẹgẹt àwọn Lárúbáwá ló ní deity wọn ni. Bẹ́ẹ̀ tẹ́ ẹ bá wò nílẹ̀ Yorùbá náà, tá a bá fẹ́ bọ Ògún, ṣáà lè fi èdè English, ṣáà lè fi bọ Ògún? Ẹ dá mi lóhùn. Ṣé ẹ wà ń bẹ̀ ṣá? Òkè tẹ́ ẹ bá sí ń bẹ̀, fún àǹfààní àwọn tó ń gbọ́ wa, èdè míì yàtọ̀ sí èdè Yorùbá, ẹ ò lè fi bọ Ògún, ẹ lè fi bọ Ṣàngó, ẹ lè fi èdè Yorùbá nìkan ni. Kí gbogbo èèyàn wá láti àgbáyé kan wá lẹ́niwẹ̀ẹ́, ò bá wà láti France, ò bá wà láti Germany, ò bá wà láti Italy, èdè Yorùbá ló máa fi bọ.
Ẹ má bínú bọ, àwọn Yíbò náà ń bá Ògún sọ̀rọ̀ náà, àwọn náà dẹ̀ ń bọ odò wọn, èdè wọn náà dẹ̀ fi ń bọ.
Ògún tọ̀dọ̀ ti wá, èdè Yorùbá tọ̀dọ̀ tí wọ́n Tọ̀dọ̀ tí wọ́n, deity tọ̀dọ̀ tí wọ́n, èdè Ìgbò ni.
Tiwọn èdè wọn náà fi ń bá òrìṣà wọn sọ̀rọ̀.
Tẹ́ ẹ bá fẹ́ lọ bá wọn bọ nǹkan tó ń bọ lọ́dọ̀ wọn, èdè Ìgbò ló máa fi bọ́. Irú nǹkan yẹn náà ni Allah, deity àwọn Lárúbáwá ni, èdè Lárúbáwá nìkan lè fi bọ́. Anywhere lẹ́ẹ̀ bá ti wá, wọ́n wá fi kó wa lẹ́rú ni. Ó ti yé yín? So èrè ìlú wọn ni wọ́n package wá, ni wọ́n wá pè lọ́lọ́run. Ọlọ́run tá a jẹ́ ń sọ yìí, Ọlọ́run Lódùmarè kò lójúbọ. Àbí nílẹ̀ Yorùbá, ṣe ti rí bìkan rí kan sọ pé à ibi ni ojúbọ Olódùmarè, ibi la ti ń bọ Olódùmarè o, ibi la ti ń bọ Ọlọ́run o? Ṣe é gbọ́ rí?
Kò sí.
Kò sí. Àmọ́ ojúbọ Allah wà, Kàábà lójúbọ ẹ̀. So gbogbo kinní yìí, wọ́n wá fi parọ́ fún wa ni. Irọ́ ni gbogbo ẹ̀ láti òkè délẹ̀. Tẹ́ ẹ bá wọnú Quran, ẹ ò lè bá ìtàn Yorùbá ń bẹ̀, ẹ ò lè bá ìtàn ìran méjì ń bẹ̀ kọjá ìtàn ìran Lárúbáwá. Báwo ló ṣe kàn wá? So kinní yìí ò ń ṣe tiwa. Bá Ọlọ́run ò lè ever sọ pé kẹ́ ẹ máa lùyàwó yín, kò possible now. Kí ló fẹ́ fi ṣe? Kí ló kàn? Kí ló kàn? So ibẹ̀ lẹ́ máa ti mọ̀ pé Allah yẹn, olórí burúkú kan báyìí ni. Tẹ́ bá dẹ̀ Allah ń ṣọlọ́ ẹ̀ nílà jásàgà fúru láì ẹ̀ ẹ̀dẹ́ṣẹ̀ yé dààmúra yín rọ̀ gbogbo ẹ̀. Wọ́n á máa sọ fún yín náà pé ẹ ṣe kinní kan, ẹ ní ládá. Irọ́ ni, kò sí nǹkan tó ń jẹ́ ládá, wọ́n kàn scam yín ni. There is no ladder anywhere. Tí ẹ fẹ́ fi ládá yẹn rà? Ibo lẹ fẹ́ ibo lẹ Mi ò Mi ẹ ṣe sùúrù, mi ò confuse yín.
Wàhálà ẹ lè confuse èèyàn. Ok.
Fact mò ń sọ fún yín. Tẹ́ bá ní àfà, tẹ́ bá mọ àfà tàbí tẹ́ ní àfà, ẹ mọ̀, ẹ tán mic mi, mọ̀ bóyá ẹ ní àfà. Ẹ tán mic yín. Tẹ́ ní àfà,
Ẹ
àfà tó mọ kéwú dáadáa, tó gbó lẹ́nu, ṣe ní
ẹ
ṣe lè ní kó join wá ń bì lọ́la, àbí ṣe lè pè lórí fóònù?
wọn Wàhálà wọn ò ní wá sọ́dọ̀ yín.
Ó mọ̀ ní ó mọ̀ bí kò ń fa Ẹ ṣe sùúrù.
Torí pé ẹ ní sùúrù.
Ìdí tí òfin ní wá ní pé ẹ ṣe sùúrù.
Sẹ́yìn pọ́lọ́ mẹ́ni tó ń sìn èèyàn kan kò lè jà fún Ọlọ́run o.
Irọ́, àjàfọ́ náà.
Àjàfọ́ Ọlọ́run.
Nǹkan tó ń sọ yẹn,
Allah ò ṣe
Ọkàn èèyàn,
Kùránì yẹn.
tiwa là ń sọ.
ọkàn oníkálukú. Sẹ́yìn pé nínú àwọn òòṣà tó wà nílẹ̀ dúdú wa yìí, sẹ́yìn pé kèsè gbogbo everybody ló like Ògún.
Ọkàn kọ́. Ẹ ṣe sùúrù. Àti bá àti ìbá
Ọ̀tọ̀ làwọn kan tó follow Ṣàngó.
Ọ̀rọ̀ òrìṣà kọ́ là ń sọ ń bí báyìí yà.
àti ìbá yín sọ̀rọ̀ òòṣà báyìí rárá.
Ọ̀rọ̀ Allah là ń sọ ń bí báyìí.
Mo ń sọ̀rọ̀ art èèyàn, ẹni téèyàn bá give heart èèyàn fún ni.
Allah Kúránì náà gbé síbi. Ìyá ìyá.
Ẹni téèyàn bá give heart èèyàn fún ni.
Ṣe rí, mo fẹ́ kẹ́ ẹ mọ kinní kan, àbá yín sọ̀rọ̀ òrìṣà. Nǹkan tó torí ẹ̀ gbé ẹ̀sìn yìí wá náà ni pé kẹ́ ẹ bá lè kórìíra nǹkan tó jẹ́ tọ̀dọ̀ ti yín. Ẹlòmíì tán bá sọ̀rọ̀ òrìṣà lọ́dọ̀ ẹ̀, wọ́n sọ̀rọ̀ Ògún, wọ́n sọ̀rọ̀ Ṣàngó, wọ́n sọ̀rọ̀ àwọn irúnmọlẹ̀, ara máa ní a máa ṣe bákan bákan bí ẹ rí àwọn onídọ̀tí, ẹ rí wọ́n ṣe ah ó bíbí ẹ wo túmọ̀ kí ni ìtumọ̀ eléyìí. Nǹkan tó fẹ́ kó ṣẹlẹ̀ sí yín náà nìyẹn. Wọ́n fẹ́ kẹ́ ẹ kórìíra nǹkan tó jẹ́ tọ̀dọ̀ ti yín, kẹ́ ẹ kórìíra nǹkan ti yín gangan gangan. Wọ́n fẹ́ kẹ́ ẹ kórìíra ara tẹ́ bá yẹ ti kórìíra nǹkan tó jẹ́ tọ̀dọ̀ ti yín, ẹ ti kórìíra ara yín. Tẹ́ bá dẹ̀ ti kórìíra ara yín, ó máa pa yín, ó máa easy fún wọn láti pa yín. Nǹkan tó fẹ́ ṣe gangan nìyẹn. Ẹ máa kórìíra ara yín, ẹ máa kórìíra nǹkan tó jẹ́ tọ̀dọ̀ tí yín, ẹ máa fẹ́ràn irọ́ tó ń gbé wá fún yín. Irọ́ ni wọ́n gbé wá, wọ́n wá paint ẹ̀, wọ́n kùn ún lọ́dà fún yín. So wípé òrìṣà kò séèyàn tó bá jògidì ọmọ ọkọ tí kò sí òrìṣà kan nídìílé ẹ̀, kò sí. Nǹkan tó fẹ́ ṣe, wọ́n fẹ́ gbà tọwọ́ yín, kán gbé rọ́lé yín lọ́wọ́.
Ṣé ẹ mọ torí nǹkan tẹ́ ẹ fi gbé program yìí kalẹ̀, torí pé ẹ fẹ́ mọ tó àwọn èèyàn sọ náà pé kán mọ̀ mọ́ ọ̀rọ̀ yàtọ̀ sóòótọ́, àbí?
Tó Bẹ́ẹ̀ni.
Ṣebí nǹkan tẹ́ ẹ fi ṣe nù?
Bẹ́ẹ̀ni.
Wàláì tàláì, kò lè work.
Ok.
Ẹni kínìdí.
Ok.
Ṣé ẹ rí nǹkan tí ẹ ń ṣe yìí? Ẹ jẹ́ kí àwọn ok, àwọn Christian, ok, kí ni part àwọn Christian sìn? Àwọn ń ṣe nǹkan tó right, àbí?
Ẹ rí pé mo kàn ra dákẹ́, mo fẹ́ kẹ́ ẹ délẹ̀.
Ẹ mo fẹ́ béèrè nǹkan tí mi mọ̀ náà, mò ń béèrè lọ́wọ́ yín. Ẹ̀sìn mẹ́ta ló sá wà.
Christianity Christianity, kò sí nǹkan, àwa ò lẹ́sìn. Nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ni, ṣe rí Christianity Ah ah ah, ò kò sí nǹkan tó ń jẹ́sìn.
A kàn mọ́ gbé ìgbé ayé wa báyẹn.
Ọlọ́run ò lẹ́sìn náà. Ok, ìyá mi, níbi tẹ́ ẹ wà yẹn, ẹ bá mi wo àtẹ́lẹwọ́ yín, ṣé là wà ń bẹ̀?
Ẹ.
Ta ló kọ́?
Mo gbé wá látọ̀run ni.
Tó bá yẹ pọ́ lọ ń lẹ́sìn ni, kí ló dé tí wọn ò ti fi sí wa lọ́wọ́ ká ti rí? Ọlọ́run ò lẹ́sìn. Àwọn èsì tẹ́ ẹ rí yẹn, wọ́n pákéjì ẹ̀ wá láti wá fi gba tọwọ́ wa ni. Àti Christianity àti Islam, the same thing ní méjèèjì, wọ́n gbé wá ni. Àwọn tó gbé Christianity wá, wọ́n mú English tẹ̀lé. Àwọn tó gbé Islam wá, wọ́n mú Arabic tẹ̀lé. Àwọn méjèèjì fẹ́ gba tọwọ́ wa, wọ́n fẹ́ gba èdè yín, kán gba orúkọ yín, kán gba àṣà yín, kán gba àmì ìdánimọ̀ yín, kán kó yín lẹ́rú for life. Nǹkan tó fẹ́ ṣe nìyẹn, nǹkan tó fẹ́ ṣe nìyẹn. So Ọlọ́run ò lẹ́sìn, àṣà àti ìṣe la ní. Wọ́n wá fẹ́ fi ẹ̀sìn yẹn kán fi gba àṣà àti ìṣe, kán fi gbà á lọ́wọ́ yín. Tán bá dẹ̀ ti gba àṣà àti ìṣe yín lọ́wọ́ yín, wọ́n ti gba identity yín lọ́wọ́ yín. Tán bá ti gba identity yín lọ́wọ́ yín, wọ́n máa erase history yín, ìtàn yín lórí ilẹ̀ yẹn. Wọ́n máa padà wá pa everybody, wọ́n á pa yín rẹ́ kúrò lórí ilẹ̀ yẹn, wọ́n á gba ilẹ̀ yẹn. Nǹkan tó ń fi ẹ̀sìn ṣe nìyẹn.
Ṣé mọ̀ pé Ẹ mọ̀ pé Ifá ṣe mistake.
Ifá ò ṣe mistake. Ṣé ẹ tún mọ fá ni? Ṣé fá náà ṣe ń lé yín?
Mo mọ̀ Fá. Ẹ ní sùúrù. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, ọ̀gá mi gangan, ọmọ tí mò ń bá iṣẹ́ gangan, ọmọ onífá ni wọ́n.
Ṣé ìdílé ṣé ìdílé onífá lẹ ti wá? Nǹkan tá a máa wá ṣe lélẹ̀.
Tí n bá invite ọ̀gá yẹn wá, wọn kàn ṣe TikTok ni.
Ok, ṣe rí ọ̀gá, ẹ ṣe sùúrù. Ẹ ṣe sùúrù. Ẹ ṣe sùúrù.
Ẹ máa mọ̀.
Ẹ ṣe sùúrù. Tẹ bá wá fẹ́ invite ọ̀gá yín yẹn tó jẹ́ pé onífá ni, ṣẹ̀gẹ̀ tẹ fẹ́ invite onífá ọ̀gá yín yẹn wá, ẹ gbé ọ̀gá yín yẹn, ẹ wá jọ lọ sí orí TikTok Ifá Ṣòótọ́, Ifá ṣe é sìn.
Àwọn náà bọ́ ṣe máa ń du àbáwọn náà ṣe máa ń ṣe ni tí wọ́n mọ̀ ní kéèyàn máa ṣẹ̀sìn Islam mọ́.
Apàṣẹ Ifá. Ibẹ̀ ẹni tó sọ fún yín pé kẹ́ ẹ má ṣẹ̀sìn Islam, ó nífẹ̀ẹ́ yín ni. Torí tẹ bá ṣẹ̀sìn Islam, ó kò parun ni. Àkọ́kọ́, àti kà á fún yín bí pàlà nìkan máa lù yín. Ẹlẹ́ẹ̀kejì, tẹ́ ẹ bá bí ọmọ yín ọmọ ọdún 6, ṣé ẹ lè fi ọmọ yín ọmọ ọdún 6 lọ́kọ kán dẹ̀ bá sùn lọ́mọ ọdún 9? Ọmọ tẹ́ ẹ lè fi ọmọ yín tó bá ṣe period ó dáa
Kò ń ṣe ọmọ ọdún 6 fa wọ́n ní pé píríọ̀dù àkọ́kọ́ píríọ̀dù àkọ́kọ́ ẹ̀kejì, ẹ̀kẹ́ta ò gbọ́dọ̀ bá lè bà bẹ́ẹ̀. Ọmọ tó dẹ̀ máa ṣe píríọ̀dù máa ti tó 13 years.
Tọmọ yín bá wá ṣe period ẹ farabalẹ̀. 13 years wo? Kí ni nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí náà? Kí ni nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí tẹ́ ẹ̀ kàn ń ṣe bẹ́ẹ̀? Ẹ kàn ń bá àwọn tẹ́ ẹ̀ ń bá sọ̀rọ̀ mí yẹn kò ń ṣàpọ̀dà náà.
Ẹ má bínú, ms.
Ah ah.
Ìyá mi, ní ayé òde òní tá a wà yìí, average ọmọ obìnrin, ọmọ ọdún 8 sọmọ ọdún 9 náà máa ń rí nǹkan oṣù wọn. Kí lẹ rí sọ sí yẹn?
Yàtọ̀ sí yẹn, ẹ ṣe ẹ ṣe sùúrù.
Ẹ ìgbà táwọn náà mọ̀ pé nǹkan yẹn máa yí báyìí, sẹ́mọ̀ pé nǹkan tó ń ti kọ kalẹ̀ ni.
Ẹ ṣe sùúrù. Ìbéèrè tèmi ń bi yín, ẹ tí ì dá mi lóhùn. Ọmọ yín ọmọ ọdún 6 sẹ̀ tí ò tiẹ̀ tí ì ṣe nǹkan oṣù, tí ò tí ì bẹ̀rẹ̀ nǹkan oṣù, ṣẹlẹ̀ ní kó lọ lé ọkọ? Ṣẹlẹ̀ mú lọ lé ọkọ kán fẹ́?
Ọlọ́run jẹ́ kó lọ, ó máa lọ school náà. Ìgbà yẹn kò sí school.
Muhammadu fẹ́ Aisha lọ́mọ ọdún 6. Muhammadu dẹ̀ ni àwòkọ́ṣe rere fún ẹ̀yin mùsùlùmí. So ṣe lè jẹ́ kó ọmọ yín ọmọ ọdún 6 náà kó lọ lé ọkọ?
Kò ń ṣe òun ẹni ẹ wo.
Ẹ dá mi lóhùn.
Ọmọ mi ọdún 6 ò lè lọ torí pé àwọn ẹgbẹ́ ẹ̀ máa wà school.
Kò sí àkọ ẹ ẹ má ẹ So tẹ bá ṣe Islam, tẹ bá ṣe Islam, ọmọ yín ọmọ ọdún 6, ẹ gbọ́dọ̀ gbé ẹ lọ sílẹ̀ Haúsá náà.
Kò lè lọ.
Wọ́n ń fẹ́ ọmọ ọdún 6, wọ́n dẹ̀ ń bá wọn sùn lọ́mọ ọdún 8, ọmọ ọdún 9.
Bẹ́ẹ̀ ni, kódà wọ́n fi ọmọ ọdún 3 tán ti.
So Islam ni wọ́n ń tẹ̀lé. Nígbà tẹ mọ̀ pé bẹ́ẹ̀ ni Islam ni wọ́n ń tẹ̀lé dáadáa, yín sọ fún yín pé nǹkan orí burúkú ni, ẹ tún sọ pé ẹ kíní kan ni. So ẹ̀sìn Islam yẹn, ẹ̀sìn ó wá bayé jẹ́ ni, ẹ̀sìn ọ̀bàyé jẹ́ ni, ẹ̀sìn fún àwọn tí wọn ò lè dá ronú ni. Èèyàn ò lè mọ nǹkan tó wà nù Quran kó tún máa ṣe Islam náà. Tẹ́ni yẹn bá mọ nǹkan tó wà nù Islam tó wà nù Quran tó tún ṣe Islam, ẹni yẹn ò normal náà. Bí mo ṣe ń bí yín sìn, ọmọ yín ọmọ ọdún 6, ṣe lè mú lọ lé ọkọ ẹ ní rárá? Ó jẹ́ wà nù Quran pẹ̀lú ọmọ yín tí ò tí ì máa ṣe nǹkan oṣù, ẹ lè bá sùn. Ó wà nù Quran náà. Ọmọ ọdún 5 ẹ lè. Àtìgbà tí Muhammadu ti fẹ́ Aisha lọmọ ọdún 6 ló ti ń bá sùn. Kò dẹ̀ sákọsílẹ̀ pé ọmọ ọdún 9 tí Muhammadu tí wọ́n sọ pé ó wọlé tọ̀ Aisha pé ó ti bẹ̀rẹ̀ nǹkan oṣù, torí there are several hadiths wípé tọmọ yín bá ti rí ìṣe ọmọ ọdún 9, wọ́n ti lè bá sùn. Àwa máa sọ nǹkan fún yín, ẹ máa rí pé nǹkan yẹn tako làákàyè, ẹ rí pé nǹkan yẹn ò da. Instead kẹ́ ẹ sọ pé "Ah, orí burúkú ni kíní, kẹ́ ẹ kúrò ńbẹ̀, ẹ ní ẹ fẹ́ takú síbẹ̀, ṣé ẹ fẹ́ kàn báyé wa jẹ́ ni?" So ẹ̀sìn Islam, irọ́ lásán ni. Tí àfa yín bá lè wà ṣe get, ẹ pé àfa yín kó wá sí ibí, kó wá sórí ètò lọ́la. So ẹ Mr. Amidi, ẹ gbóhùn sókè, ẹ káàbọ̀ sà.
Mo kí yín o, ms. Ẹ ó dàbí ẹ ti já obìnrin yẹn bọ́, àbí? Ó dàbí kò síbẹ̀ mọ́. Ṣe rí, Ọlọ́run ni kó ṣàánú wa. Ilẹ̀ Yorùbá ó ti gbà bọ̀dì. Àwọn Ẹ àáfà tó wá lẹ́ẹ̀kan tí ẹ̀ ń bá sọ̀rọ̀ yẹn, ok, obìnrin yẹn wà níbí. Ẹ madam, ẹ ìyá Ẹ pẹ̀lẹ́.
Màá sá. Yes, sir.
Ẹ ṣe rí nǹkan tí èmi máa gbà yín nímọ̀ràn ni pé, ṣe rí gbogbo wa náà bí sínú ẹ̀sìn, kò sí ọmọ kan tó jáde láti ilẹ̀ Yorùbá ní ìran wa yìí tó jẹ́ pé kò ṣe bóyá Christian tàbí Muslim náà bí sí. Ìkan tá kan nílò láti ṣe ni pé Yorùbá ní tí wọ́n bá bíyàn tán, èèyàn máa ń tún ara ẹ̀ bí ni. Ọ̀pọ̀lọpọ̀ wa wọ́n ní wọ́n pé wọ́n sọ pé wọ́n ṣe nǹkan báyìí ní nǹkan tí gbogbo wa tẹ̀lé títí tá fi dàgbà débi tá dàgbà dé yìí. Bẹ́ẹ̀ ṣe mọ nǹkan tó fi mú kí gbogbo kinní yẹn kó rí bó ṣe ń rí báyìí ni pé ìmọ̀ àti nǹkan tó jẹ́ nǹkan ìjìnlẹ̀ ó ti tẹ̀síwájú ju bó ṣe wà tẹ́lẹ̀ lọ. Tẹ́lẹ̀, kò sí àǹfààní láti lè ka gbogbo àwọn nǹkan yìí bá ṣe ń kà á. Wọ́n fi dí wa lójú. Àkọ́kọ́ nìyẹn. Àwọn ìlú tí wọ́n fi ń parọ́ fún wa pé ìlú yẹn, ẹ mọ̀ pé ìgbà kan wọ́n máa ń sọ pé táwọn èèyàn bá fẹ́ lọ sí Mecca láwọn ayé ìgbà kan, wọ́n máa ní wọ́n máa fẹsẹ̀ rìn láti Nàìjíríà lọ síbẹ̀ ni, pé wọ́n máa cross Red Sea, Òkun Pupa, gbogbo ẹ̀yẹn náà máa cross gbogbo kíní ẹ̀, irọ́ ni. Ìgbà tí gbogbo wa dàgbà tá a travel káàkiri la rí wípé kò sí ọ̀nà bí èèyàn ṣe lè kúrò ní Nàìjíríà tó lè sọ pé òun lọ sí Hajj ní Mecca láì jẹ́ pé wọ plane. Ṣùgbọ́n gbogbo wa láti gba gbogbo irọ́ yìí gbọ́. So ṣe rí gbogbo nǹkan tí wọ́n bá yín sọ yẹn, ẹ̀yin ní kẹ́ ẹ̀yin lẹ ẹ nílò láti lọ ṣèwádìí nípa ẹ̀. Ẹ má believe pé bóyá totally wípé gbogbo nǹkan tí wọ́n ti sọ yìí bó ṣe rí nìyẹn, but ẹ lọ on your own. Quran yẹn, lọ ra Quran tó jẹ́ titi Yorùbá. Àwọn nǹkan tó bá kà fún yín, ẹ̀yin náà ẹ máa gbé yẹ̀wò. Ẹ jẹ́ kí n fún yín ní nǹkan kan tó ṣẹlẹ̀ sí mi gangan fúnra mi. Mo ń bá ẹnìkan ṣiṣẹ́ ní bóyá bíi around 1991 ni mo ń bẹ́ nìyẹn ṣiṣẹ́. Very good Muslim ni. So mo wà curious, mo fẹ́ mọ nǹkan tó wà nínú Quran. So Quran ni wọ́n máa ń kọ Yorùbá, wọ́n dẹ̀ máa ń kọ Lárúbáwá sí i. So mo ka nǹkan kan nínú ẹ̀ tí wọ́n kọ ègbé ni fún akírun bẹ́ẹ̀, kò sí any other thing tó ń kọ síbẹ̀ mọ́. Mo wá béèrè lọ́wọ́ ẹnìyẹn lọ́dún yẹn lọ́hùn. Ẹnìyẹn náà kò mọ ìdáhùn tó fẹ́ fún mi. Ó lọ gbé bá àfa ẹ̀. So àfa ẹ̀ wá parọ́ fún un pé no, akírun tí ò bá fọkàn kí ni. Ibẹ̀ yẹn, àtìgbà yẹn ni mo ti mọ̀ wípé àwọn àfa yẹn ló máa ń fi normal twist ọ̀rọ̀ yẹn sí nǹkan tó bá fẹ́ káwọn èèyàn gbọ́. Ẹ worú man tó wá lẹ́ẹ̀kan yẹn, wọ́n ka nǹkan jáde níbí báyìí fún wa. Ó sọ pé kò rí bẹ́ẹ̀, etí aṣọ ni wọ́n ní pé kí wọ́n máa fi na obìnrin yẹn. Wọ́n dẹ̀ ní kó mú ẹ̀rí ẹ̀ jáde, kò rí mú jáde. So àwọn irọ́ tí wọ́n máa ń pa fún gbogbo wa nìyẹn. But now tó ti di pé ojú ti là, tó jẹ́ pé a lè ka kinní yẹn fúnra wa, so ẹ̀kọ́ tó ń jẹ́ kí gbogbo àwọn àṣírí yìí kó máa tú nìyẹn. So ẹ̀yin ní kẹ́ lọ ṣèwádìí nípa ẹ̀. MS ti ṣe, wọ́n ti gbìyànjú tó lórí yín, wọ́n ti bá yín sọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Nísìnyí báyìí, àwọn orúkọ tá à ń jẹ́, wọn ò fẹ́ ká jẹ́ orúkọ wa mọ́. Orúkọ yálà òyìnbó, orúkọ òyìnbó tàbí orúkọ Lárúbáwá ni wọ́n fẹ́ ká máa jẹ́. Ẹni wọ́n gbé Bíbélì àti Kùránì wá sílẹ̀ wa, kò sí ẹ lè rí Abẹ́òkúta nínú Kùránì, ẹ lè rí Olúmọ nínú Bíbélì. Ẹ dẹ̀ sọ pé wọ́n gbé gbogbo kíní yẹn wá fún wa ni. Àwọn èèyàn tẹ̀dẹ̀ ń sọ pé wọ́n gbé wa wá tí wọ́n jọ bí wa yìí, ṣé ẹ tẹ bá rí Àràbù náà níṣẹ́, tẹ rí dúdú, ẹ máa rí pé a yàtọ̀. Wọ́n ti sọ ìtàn yẹn títí dé pé ilẹ̀ Lárúbáwá gbogbo wa. Gbogbo irọ́ oríṣiríṣi tó ń ṣe yìí ni ẹ nílò láti lọ ṣèwádìí nípa ẹ̀ fúnra yín, kẹ̀dẹ̀ di èyí tí ń ṣe òdodo. So ẹ má jẹ́ kí wọ́n máa fi irọ́ tó ń ṣe àti kúrò ní gbogbo èjì yẹn, torí ká lè la ìran wa. Ẹ jẹ́ kí n parí báyìí. Mo lọ sí ìlú kan láìpẹ́ yìí ní Morocco. Morocco, èdè tí wọ́n ń sọ nílùú yẹn, wọ́n ti fi Lárúbáwá pa èdè ìlú wọn rẹ́, tó jẹ́ pé wọn ò sọ èdè ìlú wọn mọ́, wọ́n ti kó wọn lẹ́rú. Tẹ́ bá lọ sí Sudan, gbogbo àwọn ìlú ilẹ̀ adúláwọ̀ tí ó yàtọ̀ sílẹ̀ Yorùbá ni wọ́n ti ń kó wọn, ni wọ́n ti ń fi Lárúbáwá, ni wọ́n ti ń kó wọn ní ẹrú ọpọlọ. Tẹ́ bá dẹ̀ wo bí ọjọ́ 3 sẹ́yìn náà nísìn, lára ẹni tó jẹ́ minister for communication wa, ó jáde bọ́ síta gbangba gbangba wípé tí wọ́n bá fòun ṣe governor lọ́yọ̀ State, òun ready láti sọ Ọ̀yọ́ State di Sharia law country, I mean state, táwọn èèyàn bá ti béèrè fún. Àwọn nǹkan táwọn èèyàn yìí tó ń wá nìyẹn, wọ́n fẹ́ tà wá sọ́wọ́ Lárúbáwá nìyẹn. So tó bá kọwájú sí yín kẹta, tó bá kẹ̀yìn sí yín kẹta, tó bá dẹ̀ kẹ̀yìn nìkan kẹtú èrò ara yín pa. Ẹ jẹ́ kí n dúró báyẹn. Ẹ ṣé.
Ẹ ṣé gan sir. Ṣe rí before before náà, èmi ṣì mo máa ń rìn sún máwọn oníṣẹ̀ṣe wàláì, torí ọ̀gá mi tí mo máa wà pẹ̀lú wọn, wọ́n léegun tán bá ń gbégún jáde, mo máa wà níbẹ̀. Kò sí nǹkan tán bá fẹ́ ṣe, mi máa ń ṣe. Even mo máa ń di ẹrù ẹgbẹ́. Kò sáà ń ṣe Quran ló sọ fún àáfàá pé kó máa ṣe ẹrù ẹgbẹ́. Fúnra àáfàá gangan ló máa sọ pé ó yá, lọ di ẹrù ẹgbẹ́. Ṣé ànábì di ẹrù ẹgbẹ́ fẹ́ anybody?
A ò ní iṣẹ́ rí gbogbo nǹkan tẹ ẹ ṣe sùúrù ìyá wa.
Bọ̀ nǹkan tẹ́mi ń sọ fún yín ni pé ọ̀nà ti jìn.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, bàbá ìyá mi, à ní interest pẹ̀lú àwọn necessary. Ẹ má defend gbogbo nǹkan. Mo ti rí gbogbo game tẹ play pẹ̀lú wa. À ní xp àwa pẹ̀lú àwọn necessary ẹgbẹ́ ẹgbẹ́ òye.
Mo fẹ́ béèrè béèrè lọ́wọ́ ìyá wa yìí.
Ẹ já wọnú Quran lọ. Àrùn yín, ẹ bá dẹrù ẹgbẹ́, ẹ bá lọ bọ Ṣàngó, lọ bọ Ògún, kò káyé ẹyin tá.
Ìyá mi, kí ìyá yẹn tó lọ, mo gbọ́ lẹ́ẹ̀kan tán ní àwọn ọmọ àwọn lọ ilé kéwú. Ìyá mi, mo mọ̀ pé obìnrin ni yín, obìnrin lèmi náà. Pẹ̀lú ìrora tí obìnrin máa ń go through tó bá ń bímọ, tẹ́ ẹ bá fẹ́ jèrè àwọn ọmọ yín, ẹ lọ kó wọn kúrò nílé kéwú, torí wọ́n máa sọ àwọn ọmọ yín di bandit ni, wọ́n máa sọ wọ́n di Boko Haram. Kò tí fẹ́ sọ fún yín nìyẹn. Tẹ́ bá tó bá kọ wájú sí yín kẹta, tó bá kọ ẹ̀yìn sí yín kẹta, tó bá kọ ẹ̀yìn nìkan, ẹ tẹ́rọ ara yín pa.
Ìyá wa, mo ń bọ̀ mà. Mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ mọ́mì wa yìí, ẹ ra mà. Ìyá wa, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Kí ni wọ́n pè ní èrè obìnrin nínú ayé? Bàbá màmí, ṣe lè list àwọn benefit tí Islam lálẹ́ fóbìnrin mà? Ṣe wà ń bẹ̀?
Ti mute mi ni.
Ok. Àwọn èrè wo ni Islam lálẹ́ fóbìnrin nínú ayé?
Mo ti mute.
Ipò wo ni Allah gbé obìnrin sí nínú ayé?
Ipò ẹlẹgẹ́.
Ẹlẹgẹ́? Kí ló ń jẹ́ ẹlẹgẹ́?
Bẹ́ẹ̀ ni.
Ẹlẹgẹ́ báwo? Kò yé mi.
Ipò
Èrè tí mò ń sọ ni pé àyè wo lobìnrin wà nínú Islam? Ṣé post kan wà tí Islam lálẹ́ pé obìnrin ni ẹ máa fi síbẹ̀ nínú Islam?
ayé
Ẹ mọ́ mi.
Èyí ìyá mi, question wa ni pé kí ni èrè ẹ̀yin obìnrin nínú Islam? Ẹ sọ àyà kan fún wa nínú
Èrè wa náà ni èmi ò máa yà. Èrè wa tèmi mọ̀ pẹ̀lú nǹkan tí wọ́n sọ fún wa lọ́jọ́ nìka ẹ̀ ẹni wípé ẹni tó bá ń gbọ́rọ̀ sọ̀kọ lẹ́nu, tó ẹni tó bá ń gbọ́rọ̀ sọ̀kọ lẹ́nu, tó dẹ̀ ń gbọ́ nǹkan tó tọ́kọ bá ní kó ó tó, kó dẹ̀ ló tó, tó dẹ̀ ń rí ẹwà ọkọ, ẹwà Islam lára rẹ̀, àlìjánná obìnrin ara ọkọ gìgísẹ̀ ọkọ ló wà.
Ó yá, à ń gbọ́ yín, à ń gbọ́ yín. Ok, ẹ which is ṣe mọ̀ pé obìnrin yẹn ó wá gbogbo tó bá ló tó kó gbà kó tó, obìnrin yẹn wá ní sùúrù, ó wá ṣẹrú ọkùnrin yẹn pé ẹ gẹ́gẹ́ bí ọ̀gá mi, mo gbọ́dọ̀ gbà fún ẹ. Kódà àdìsí kan wà tó sọ pé tó bá jẹ́ pé òun lè pàṣẹ ni, òun ò bá ní kóbìnrin máa forí kanlẹ̀ fún ọkọ ẹ̀ láàárọ̀ láàárọ̀. Káwá lóbìnrin wá ṣe gbogbo wàhálà yẹn.
So wípé ẹni tó bá
Ok, ṣé nẹ́tíwọ̀kì yín ò dáa níṣẹ́ gbọ́ mi ni? Ìyá wa, ṣe tí ń gbọ́ báyìí?
ó máa jèrè ẹ̀ lálìjánná.
Ok. Àlìjánà yẹn ó wá, ó yá, ó yá, ẹ wá jẹ́ ká lọ sí àlìjánà yẹn báyìí.
Àlìjánná lèèyàn ti máa jèrè gbogbo ṣọwọ́ èèyàn náà.
Àlìjánà yẹn wá ní kí wá ní wọ́n ní àwọn ọkùnrin máa gba 72 virgin, which is obìnrin 72 lọkùnrin máa gbà. So kí ni list wo ni wọ́n list ilẹ̀ fún obìnrin tóun máa gbà lálìjánà? Ṣé ìyá wa yẹn wà ń bẹ̀? Ṣé
Mo ti ń gbọ́ yín báyìí, nẹ́tíwọ́ọ̀kì yẹn bá tẹ́lẹ̀ ni.
Ọ̀rọ̀ mi ń pẹ́ kó tó dọ́dọ̀ yín o.
Ẹ mo ti ń gbọ́ yín.
Ah. List wo ni wọ́n list kalẹ̀ lálìjánà wípé ẹ máa gbà? Wọ́n lọ́kùnrin máa gba 72 virgin, kí lóbìnrin máa gbà?
Ó kò obìnrin tó bá ṣe dáadáa, ó máa fi ọkọ ẹ̀ padà ń bẹ̀.
Ó tún máa lọ ṣerú ọkọ yẹn lálìjánà náà. Mo ń bọ̀, mo ń bọ̀.
Kò sẹ́rù kankan mọ́, kò sí wàhálà kankan téèyàn fẹ́ ṣe ń bẹ̀ yẹn mọ́.
Ah, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù, ẹ ṣáà ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Èèyàn máa lọ gbádùn ni.
Ọkùnrin téèyàn gbà fún tó tẹ̀ fún nú ayé, tó ṣe pé ọkùnrin yẹn, ọkùnrin kò tó wá sọkùnrin tó ṣe dáadáa náà nú ayé, ọkùnrin mi ò tún gbádùn náà, ó tún wá ní sùúrù.
Ọkùnrin kọ́ ló tẹ̀, ọkùnrin kọ́ ló tẹ̀ fún. Tí wọ́n bá fi ìyàwó mi àtọkọ rẹ̀ kalẹ̀, ọkọ ò lè dáyàwó mú. Ó tẹ̀ fún àṣẹ Ọlọ́run lára rẹ̀ ni.
Ó tẹ̀ fún àṣẹ àláàlá rẹ̀, ó dẹ̀ fara gba ìyà yẹn, àbí bẹ́ẹ̀ kọ́ ni?
Ẹ Allah náà lọ́lọ́run tiwa.
Nígbà tó wá fara gba ìyà yẹn, tó wá dé àlìjánná, ọkùnrin yẹn náà ló tún wá fẹ́ pẹ̀lú 71 obìnrin míì. Kì í tún wá ṣe báwọn méjèèjì nìkan náà máa fẹ́ra nìkan o, pẹ̀lú another 71 obìnrin míì, òun ló máa fi jẹ́ 72. Kò yé yín? So
Ẹ ibi báyìí náà ní ayé tá a wà gan, ó ń ṣẹlẹ̀ náà. Ó máa gbàyọ̀ǹda lọ́dọ̀ ìyáálé ẹ̀ pé mo fẹ́ fẹ́ yàwó lé, tó bá sì sọ mọ̀ sálám, ó dẹ̀ máa fẹ́.
ṣé lálìjánná?
Ẹ ní ojú ayé gangan.
Tó láyé, ẹ drop ìyá ẹ̀, ìyá ẹ̀ ti lọ.
Better.
No, ancestor kò yín kan drop ẹ ṣàlàyé fún wọn náà ni.
Èmi náà sọ fún yín náà tẹ́lẹ̀ kó tó di pé ẹ fẹ́ ṣàlàyé.
Ẹ̀sìn yẹn ni ẹ̀sìn ẹ̀sìn yẹn ẹ̀sìn yẹn ló ẹ̀sìn yẹn ló
Mo sọ fún yín pé ọ̀nà ti jìn gan. Èyí tẹ́ ń sọ yìí, mi sọ pé rọ́lẹ̀ ń pa, mi dẹ̀ sọ pé Google parọ́ pẹ̀lú Quran 10:2. Mọ̀ nǹkan tí mò ń sọ fún yín ni pé nǹkan tí ó ti lọ fà, kìí ṣe tẹ́ bá tẹ̀ fẹ́ mọ correct àwọn èèyàn gan.
No, No,
Ẹ máa calm down gan, kò ń ṣe argument, kìí ṣe ariwo.
ìyá A mọ̀ yí pé a mọ̀ yí pé ó ti, ẹ ṣe sùúrù, a mọ̀ yí pé ó ti lọ fà, àmọ́ afẹ́kẹ́yìn náà wá lo sense yín.
Ẹlẹ́lẹ́lẹ́ máa fi ṣe.
Ó lè sound bákan. Ṣe rí ẹ̀sìn, ó máa ń gba ọpọlọ lórí èèyàn, kò ní jẹ́ kéèyàn lè rorí. Kíní yìí irọ́ ni náà.
Sẹ́ẹ̀mọ̀ kan tó jẹ́ kí n join ìkéde yín, ṣé mo ṣẹ̀ṣẹ̀ ń rí pé ẹ̀ ń ṣe program ni? But torí pé mo rí pé ẹ̀ ń tú Quran, ẹ̀ di bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ yẹn, mo dẹ̀ listen pé mo fẹ́ wo súrà tẹ́kẹ̀ báyà alif lami àbẹ̀wò lẹ́kẹ̀ in the same súrà táwọn ọmọ mi tí wọ́n fẹ́ jẹ orí burúkú ẹgbàá sí nílé pé kán lè fi ṣe wòlímọ̀ ní December 14.
Mo mọ̀, mo mọ̀.
So mo wá wish kí n mọ̀ ìgbà tí àmọ́ ka kùlìsì ó kẹ́ ẹjẹ́ mi náà wá sàn kan fún yín. Kùlìsì tá a máa ń kà tẹ́lẹ̀, bí wọ́n ṣe kọ́ wa ni wípé téèyàn bá ń lọ, bọ́yẹ́rù ń bá yẹn àbẹ́yàn wà bí kan tí ibẹ̀ yẹn èèyàn ń fẹ́ believing wa àtọ́tẹ̀, especially me, wípé tí mo bá ti ń ka kùlìsì yẹn, mo ti believe pé gbogbo àwọn ẹ̀mí àìrí, gbogbo àwọn nǹkan tó lè mọ̀ ṣẹ̀rù bà mí kó wípé Ẹ mọ̀ gbọ́, ẹ calm down ná, wípé kinní yẹn ó máa kó kúrò bí ìgbà pé mò ń sọ pé ọyá Ọlọ́run bá mi jó gbogbo àwọn ẹ̀mí yìí, mọ̀ bá mi jó.
Ṣé ẹ mọ̀ tó mọ kùlìsíù yẹn?
So ìgbà tí wọ́n tú kùlìsì yẹn fún mi, mo wá jókòó, máa ní à ṣé àwọn ẹni ìgbà yẹn tí mo gbọ́n gbà yẹn, mi nǹka yẹn kún. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ló ń gbọ́ nǹkan tá à ń sọ yìí, táwọn gan mọ̀ pé rubbish náà ń ṣe jẹ. So tẹ bá fẹ́ mú àwọn èèyàn wọlé, ọ̀nà ti ná nǹkan tẹ̀ ń sọ bẹ́ẹ̀ ṣe fẹ́ convince, ẹ fẹ́ jèrè ọkàn èèyàn làwọn kan ti jèrè ṣáájú.
Ìyá wa, ìyá wa, ìyá wa, ẹni sùúrù, ẹni sùúrù.
So kò ń ṣe iṣẹ́ ẹjọ́ kan. Ẹ máa calm down, especially àwọn ọmọ Ṣàngó yẹn, wọn ò tẹ̀ ní sùúrù rárá.
Ẹni sùúrù, màámi, màámi, ẹni sùúrù, ẹni sùúrù. Ẹ ti mọ túmọ̀ kùlìsíù nísìn, but now n tèmi fẹ́ bí ní béèrè ni pé ìyá tẹ ní ọmọ yín jẹ́ lè kéwò yẹn, kí lè rè ìyá yẹn láti fi ṣe kí ni?
Èmi wò ojú tẹ̀mí fi wò ni pé àlùbáríkà ló ń wá.
Owó tẹ́ ẹ bá ná níbi wàlímọ̀, kí lè rí ẹ̀? Kí lẹ pé? Kí lẹ ló ń wá?
Wípé mo ná sójú ọ̀nà Ọlọ́run, ó fi ń wá àlùbáríkà.
Ojú ọ̀nà Ojú ọ̀nà ta ni?
Ọlọ́run.
Ojú ọ̀nà aláàlẹ́. Ah, ṣẹ́rí, ẹ máa gbọ́, ẹ jọ.
Ẹ Allah náà làwa mọ̀ lọ́lọ́run.
Ẹ ní sùúrù, ẹ jọ.
Ọlọ́run kọ́ làlá.
Ah.
Èyí tó bá wù ẹ̀yin kẹ́ gbé sí, tèmi gbé sí, tèmi mọ̀ lèmi sọ yẹn.
Ẹ mọ nǹkan, ẹ jẹ́ ká ṣe sùúrù fún ìyá wa. Ìyá wa, mo mọ̀ wípé wọ́n ti sọ fún yín wípé Allah òun náà ni Ọlọ́run. Ó yàtọ̀ ọ̀tọ̀, irọ́ ni wọ́n pa fún yín. Ṣe ló dàbí wípé kí nǹkan wò ṣùnṣùn bàtà, mo ní bàtà kan bì, bàtà yẹn Nike ni. Ṣe get? Nike ni bàtà yẹn. Ṣe ń gbọ́ mi ṣá, ìyá wa?
Mo wà pẹ̀lú yín.
Kí n wá lọ síbì kan tí wọn ò ti mọ nǹkan tó ń jẹ́ Nike, àmọ́ níbẹ̀ yẹn wọ́n mọ nǹkan tó ń jẹ́ Ọlọ́run. Ṣe get? Wọ́n gbà pé Ọlọ́run ló dáyé ló dọ́run. Mo wá lọ ń sọ fún wọn bẹ́ẹ̀ pé à Nike òun ló dáyé, òun ló dọ́run. Ṣó ń yé yín now?
Ẹ.
Ṣe mọ̀ pé lọ́dọ̀ tèmi, bàtà ni Nike, bàtà tí mò ń fi ń rìn. Àmọ́ lọ́dọ̀ ti yín, nígbà tí mo wá ti parọ́ fáwọn èèyàn yẹn pé Nike òun náà ni Ọlọ́run, wọ́n ti gbà yí pé ah, òótọ́ ni òun, Nike lọ́lọ́run. So tí wọ́n bá wá ń sọ̀rọ̀ Ọlọ́run nílùú yẹn, tó ń dárúkọ Ọlọ́run, tẹ́yìn náà wá sọ pé ah, Nike, Nike ni, táwa wá ń sọ fún yín pé ah, Nike, torí pé àwọn tó wá ti wá later lọ find out wípé àrẹ Nike bàtà ni náà. Wọ́n wá ń sọ fẹ́yìn tẹ́ ẹ ti gbàgbọ́ wípé Nike ni Ọlọ́run, ẹ̀yin wá ń sọ pé ah, irọ́ o, Nike náà lágbà tó ń jọ́ lọ́run. Nǹkan tó ń ṣẹlẹ̀ sí yín sí gangan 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 nìyẹn.
Ẹ jọ, ṣé kí n béèrè question lọ tẹ̀yìn gangan?
Ẹ béèrè.
Ẹ báwo lẹ ṣe ń gbègbè ayé yín?
Báwo mo ṣe ah máa jí, tí n bá ti jí, kí n brush, kí n dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, kí n dẹ̀ jẹun, kí n gba ibi iṣẹ́ lọ.
Ẹ sì òrìrì pẹ̀lú tẹ́ fún mi. Ṣé wàá mọ, ẹ wá bí èmi pé báwo lèmi ṣe ń gbègbè ayé tèmi?
Báwo lẹ ṣe ń gbé? Kò sí nǹkan tí mo fẹ́ fi ṣe bọ̀, ṣé ẹ fẹ́ sọ fún wa?
Ṣé Ẹ máa gbọ́, tẹ́ ẹ bá jí, tẹ́ ẹ sọ pé "Ah, Olúwa Ọlọ́run Elédùmarè, mo dúpẹ́ pé ẹ tún jí sáyé", àbí ẹ lè dúró sọ, ẹ lè wà lórí ibùsùn yín sọ.
Ẹ lè sọ fún wa.
So èmi wá wish pé tẹ́mi bá fẹ́, ẹ mọ̀ pé Olú Elédùmarè yẹn lẹ pé o, èmi wá wish pé òkè o, ọ̀nà yìí mo mọ̀ pé tí n bá mo ti tọ̀ lóru mi tí ṣàn dí. So mo wá wish pé mo fẹ́ pe Elédùmarè mi o, mo wá fẹ́ wà clean, kí n dẹ̀ wò pé mọ̀mọ́ mi ni mo lè kúnlẹ̀ fún. Mo wá wò pé ókè o, kí n tó wá kúnlẹ̀ fún mọ́mọ́ mi o, kí n kọ́kọ́ kúnlẹ̀ fún Olódùmarè tó jí mi, torí lẹ́gbẹ̀ẹ́ lè wa mo gbọ́ tẹ́nìkan tí ò jí. So nǹkan kan náà làjọ ń sọ.
Ẹ àwa wá ń sọ fún yín wípé ẹ ṣe sùúrù. Àwa wá ń sọ fún yín pé Olódùmarè kọ́ ni ẹ̀ ń kúnlẹ̀ fún, torí Olódùmarè ò béèrè gbogbo kinní yẹn. Allah tó wà ní déédéé bàtà mi Nike, òun ni ẹ̀ ń kúnlẹ̀ fún.
Ó ti yé yín, torí pé wọ́n paint kinní yẹn fún yín àsìpé òun náà ni Ọlọ́run. Nílẹ̀ Yorùbá ti mọ Ọlọ́run Lódùmarè. Ọlọ́run Lódùmarè ò béèrè gbogbo àwọn nǹkan yìí lọ́wọ́ wa.
Allah yẹn, Elédùmarè yẹn, Lárúbáwá rẹ̀ ni Allah táwọn sọ.
Irọ́ o, irọ́ òun náà.
Ok, Allah, Allah sẹ́yìn pé yàtọ̀ wà ń bẹ̀.
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ ṣe ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, Ẹ ṣe sùúrù mà.
Nike àti Nike sẹ́yìn pé yàtọ̀ wà ń bẹ̀.
Torí ẹ̀ ni mo ṣe fi Nike ṣe example fún yín. Ṣe get wípé mo package Nike, mo lọ pè fáwọn kan wípé òun ni Ọlọ́run. Wọ́n ti mọ Ọlọ́run lọ́dọ̀ wọn, wọ́n wá ń gbé e sórí pé ah, Nike lọ́lọ́run. Tó bá sọ pé ọgbọ́n Ọlọ́run tóbi, wọ́n máa sọ pé Nike Akbar, Nike Akbar. Meanwhile, Allah lẹ̀ ń gbé tóbi, kò ń ṣe Ọlọ́run. Nike ni ẹ̀ ń gbé tóbi, kò kí ń ṣe Ọlọ́run. Now, àwa ń sọ fún yín sìn wípé Nike yẹn, Allah yẹn ère ni, Nike yẹn bàtà ni. Ṣé ẹ mọ̀ pé àwọn tó ti gbàgbọ́ tẹ́lẹ̀ pé Nike yẹn ni Ọlọ́run, ó wá nira fún wọn bó ṣe ń nira fún yín sìn láti gbà láti kíní yẹn, cognitive ṣe dissonance àbí kíní wọ́n lọ́n pè òun ní nǹkan tó ń ṣe yín sìn, wípé nǹkan tẹ́ ẹ ti mọ̀ tẹ́lẹ̀ ó wá jam pẹ̀lú nǹkan míì. Nǹkan tẹ́ ẹ ti believe wípé nǹkan yẹn bẹ́ẹ̀ ló ṣe rí, àwa mú nǹkan míì wáyé pé ah, nǹkan tẹ́ ẹ máa ti believe látọjọ́ tí pípẹ́ yẹn, bẹ́ẹ̀ kọ́ má kọ́ ló ṣe rí, báyìí má ló ṣe rí. Ó wá ń ṣe yín kàyéfì. Nǹkan tó ń ṣẹlẹ̀ gangan nìyẹn. Kúkúnlẹ̀ tẹ́ ń kúnlẹ̀, tẹ́ ń forí balẹ̀, eré lẹ́ ń forí balẹ̀ fún wọn, wọ́n package ẹ̀ gẹ́lẹ́ bíi pé
Èrè tí ò sí níwájú mi, èmi wà Nàìjíríà, èrè.
Tẹ́ ẹ bá fẹ́ forí balẹ̀ fún Allah, ṣẹ́ ẹ̀ ní kọrí sí Kaaba?
Kíblà, ibi tóun ti ń jáde.
Ẹ ti get ẹ̀. Mo wá lọ tọ́jú Nike yẹn, mo gbé sínú Kaaba, mo wá ń pe ibi Kaaba yẹn fún yín ní ẹ mọ̀ kọ́ tó pè kíbla ni.
Ọ̀nà ọyẹ wa ní sùúrù. Kíblà méjì ló wà nínú Kaaba.
Ẹ ṣe sùúrù. Ẹ yẹ kó ẹ yẹ kó ẹ yẹ kó yé yín. Ẹ mọ̀ nǹkan tó ń pè ní bí altar ni, altar àwọn Arab, òun ni wọ́n package fún yín.
Bọ́
Ṣe get? Wọ́n wá gbé ère lásán, olúwa ilé Kaaba, olúwa ilé yẹn, òun ni bí pé kémi náà pe bàtà mi ní olúwa ilé Kaaba, kẹwàá máa forí balẹ̀ fún. Bó ṣe rí nìyẹn. Ọlọ́run ò nílé, ibi gbogbo lọ́lọ́run wà. Àálà ó nílé, Kaaba nílé ẹ̀. Wọn ò bí yín dákẹ́ fẹ́ kírun kẹ́ máa kọrí sí Kaaba, ẹ ò tó bẹ́ẹ̀. Báà lẹ́yìn fẹ́ ṣe? Wọn ò dẹ̀ bí yín dákẹ́ fẹ́ kírun kẹ́ má sì dé Lárúbáwá, ẹ ò tó bẹ́ẹ̀. Allah ò gbédè méjì náà, èdè Lárúbáwá nìkan ló gbọ́. So bó ṣe rí nìyẹn. Ó lè bẹ́ẹ̀ rí bákan, mo mọ nǹkan tó ń ṣe yín.
Kò pọn dandan, kò pọn dandan ká ẹ sọ èdè Lárúbáwá.
But Ó yẹ kírun fún wa ó yẹ kírun ó yẹ kírun Ẹ farabalẹ̀, ó yẹ kírun, ẹ kírun fún wa lédè Yorùbá ń bí ẹ̀ka fátìyà lédè Yorùbá.
Tẹ bá ti mọ tẹ bá ti mọ ìtumọ̀ rẹ̀. Ẹ̀hẹ́, èmi ò ka fátìlẹ̀ lédè Yorùbá. Bí mo ṣe máa ń kírun, ìtumọ̀ rẹ̀ tèmi mọ̀ òun ni pé màá sọ pé tó mo dé Allahu Akbar, Allahu Akbar, ọba tó tóbi jù, ọba tó ju gbogbo nǹkan lọ nínú ayé.
Ẹ̀ka fátìyà lédè Yorùbá. Allah ò kì í ṣọba. Allah lálá jùlọ, ìtumọ̀ ẹ̀ ní Allahu Akbar, kò kì í ṣọba.
Alájùlọ yẹn náà ni mo mì. So mo ṣe rí Mind èèyàn ni tí mo bá ń ṣe Ṣàngó àbí mò ń ṣe Ọbàtálá tí mind.
Allah ló tóbi jù nínú àwọn ṣìbìjì. Kò sí bẹ́ẹ̀, ẹ ṣáà máa lọ síbi Ṣàngó àtọbàtálá yẹn já. Mind yín yẹn, wọ́n ti enslave mind yín. Òun ni gangan ni nǹkan tó ń ṣe yín máa. Wọ́n ti kó mind yín lẹ́rú, wọ́n ti kó yín lẹ́rú. So ìkónilẹ́rú tó ń kó yín yẹn, òun ni nǹkan tó ń fà á tí ẹ ò ṣe rí lẹ́ẹ̀ ṣe tètè mọ̀ pé òfútù fẹ́ tẹ̀ nǹkan tó gbé wá fún yín. Allah lẹ́jú sólọ, Allah ò lè ṣe nǹkan kan. Nǹkan tẹ́ ń gbàdúrà fún yẹn, Allah yẹn kò ṣe nǹkan kan fún yín o. You are only wasting your time o. Èrè lásán ni, kò lágbára kankan, òfútù fẹ́ tẹ̀ ni, àṣà tí ò ní kán, ó lẹ́jú sólọ, kò lè ṣe nǹkan kan. Ṣẹgẹ́tì yẹn? Allah tẹ́yìn sọ pé ń forí balẹ̀ fún yẹn, ṣe bóun Allah yẹn là ń yẹ̀yẹ́ yìí sí, là ń jẹ́ kó yé yín pé irọ́ lásán ni. Fast la jẹ́ ń sọ fún yín. Mo sọ fún yín, wọ́n kàn package ẹ̀, wọ́n paint ẹ̀ wá fún yín ni, kò ní nǹkan kan ṣe. Allah ò kí ń ṣe Ọlọ́run, èrè lásán ni, kò lè sọ̀rọ̀. Ẹ̀yẹn bí àáfàá yín lọ́la yí pé àwọn ọ̀rọ̀ tó wà nù Kúránì, ṣáàlà ló sọ àbí Muhammadu? Ẹ̀yin ẹbí wọn fún àpẹẹrẹ pé tó bá dọ̀la, kẹ́ wá padà wá síbi a máa wá láìf lọ́la wípé ọ̀rọ̀, ẹ má bínú, Kúránì tá a máa ń kà yìí, àwọn ọ̀rọ̀ nù Kúránì, ta ló sọ gangan? Ṣé Allah ló sọ ni àbí Muhammadu?
Ok, ẹ̀yin ò believe pé Ọlọ́run rán áńgẹ́lì sọ̀kalẹ̀ báyìí?
Ah, ok, ẹ ká ṣe báyìí kó lè yé yín. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ṣé ẹ nígbàgbọ́, ṣé ẹ gbàgbọ́ pé wọ́n ń gbé ọ̀rọ̀ tí mò ń bá yín sọ, wọ́n ń gbé wá ní? Ṣé ẹ gbàgbọ́?
Wípé wọ́n ń gbé wá. Brain yín lẹ̀ ń lo, èmi náà ń lo brain tèmi.
Bẹ́ẹ̀ ni wípé
Tán bá ń gbé wá fẹ́yìn náà, wọ́n ń gbé wá fẹ́mi náà.
Bó ṣe nǹkan bó ṣe rí gẹ́lẹ́ sí Muhammadu nìyẹn. Muhammadu lo brain ẹ̀ fún yín, ó wá ń sọ fún yín pé Jubril ló ń gbé wá. Mo ń ṣe rí, mo sọ pé 2026 yìí, a máa force àwọn èèyàn, wọ́n á lè lo sense wọn, ẹ̀ lè rorí. Ṣe rí bó ṣe ṣẹlẹ̀ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí tí mo sọ fún yín pé wọ́n ń gbé wá, tẹ́ ẹ wá sọ pé àá, tó bá yẹ pé wọ́n ń gbé wá fún yín, wọ́n ń gbé wá fẹ́yìn náà. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni Muhammad.
Ṣé ẹ ti ka ṣé ẹ ti ka súrà tí ó fi fẹ́ ìyàwó?
Ẹ ṣe sùúrù, Ẹ ṣe sùúrù.
Bẹ́ẹ̀ gẹ́lẹ́, ẹ jẹ́ ká máa yanjú kíní yẹn kọ̀ọ̀kan torí àwọn èèyàn wà sálẹ̀ tó ń lẹ̀. Bọ́n ṣe ń gbé wá fún mi, tó ń gbé wá fẹ́yìn náà tẹ́ ń sọ bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni nǹkan tí Muhammadu sọ, ó sọ pé wọ́n ń gbé wá fún un. So scam ni, irọ́ lásán ni. Ó yẹ ẹ tan mic padà. Súrà wo lẹ fẹ́ béèrè?
Ṣé ẹ mọ̀ bí ó ṣe fẹ́ ìyàwó ẹ̀ Khadija? But according to bọ́n ṣe sọ fáwa, wọ́n ní ó kúrò ní àárín àwọn tí wọ́n ń ṣe òòṣà níbi tí Kaaba yẹn wà nísìn. Ipò kúrò láàrin wọn, ó dẹ̀ lọ dá jókòó sí ìbínú àpáta. Ó dẹ̀ rí ìmọ́lẹ̀ kan tó wá jìnnìjìnnì mú, òtútù dẹ̀ mú. Ó dẹ̀ sá padà lọ sí ọ̀dọ̀ Khadija.
Ó yẹ ẹ jẹ́ kí ẹ jẹ́ kí Ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín.
Khadija dẹ̀ daṣọ bò ó. Ókè tó bá jẹ́ wípé ẹ sọ̀rọ̀.
Ẹ jẹ́ kí ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín, ẹ má worry, ó ti yé yín. Ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín. Muhammadu ó ti fẹ́ gbogbo ìtẹ́yìn sọ, ó ti fẹ́ Khadija ń bẹ̀ yẹn, but ẹ mọ̀, ó ń bá Khadija ṣiṣẹ́ ni. So as guy man tó rí ẹ pé ó mọ bó ṣe fẹ́ wọlé sí i lára, ó dẹ̀ fẹ́ woman yẹn, sugar mummy ni. So kò ẹ̀ṣẹ̀ máa rorí wé wípé báwo mo ṣe fẹ́ make, báwo ni mo ṣe fẹ́ take over Kaaba. Kaaba ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín, ẹ ṣáà ṣe sùúrù.
Ẹ̀yin náà sàn lo brain yín náà ni.
Kaaba tí wọ́n ti ń lọ lénìí, tẹ́ ń kówó lọ lénìí, wọ́n ti ń kówó lọ tipẹ́tipẹ́ kí Islam tó bẹ̀rẹ̀. So Muhammadu sì ń wo bó ṣe fẹ́ take over abẹ yẹn. So a lọ máa jókòó, a lọ máa rorí. So ẹ̀mí òkùnkùn kan ló sọ sí lọ́kàn. Ó wá sáré lọ́dọ̀ Khadija, ó ń pariwo, "Dáṣọ bomi, dáṣọ bomi, òtútù mú mi, òun rí kinní kan, òtútù mú mi." Ìgbà tó máa wá sọ fún yín pé òun rí kinní kan, kinní kan sọ fún pé kóun máa kà, kóun máa kà. Khadija wá sọ fún pé, ah, ó lè jẹ́ pé ń jẹ, ó lè jẹ́ pé Jubril ni o. Òun gan mọ nǹkan tó yọ sí, nǹkan kan ò yọ sí, but normally ó kàn sọ pé ẹ mọ̀ kéèyàn ti wà depressed, bóyá ayé ti sú ẹ get. Òun ni nǹkan tó ṣe ń bẹ̀ yẹn tó fi sáré lọ́dọ̀ Khadija, "Dáṣọ bòmí, dáṣọ bòmí."
Wọ́n gba etí ẹ̀ lẹ́ẹ̀mẹ́ta.
Ẹ na ìyẹn wá daṣọ bò ó ṣe get, ìyẹn wá daṣọ bò ó, òtútù mú mi, òtútù mú mi, wọ́n ní kí n máa kà, kí náà ní kí n kà, kí ní kan, "Ikra, ikra, ikra bí isni rọbíkà, máa kà ní Olúwa, ní orúkọ Olúwa rẹ." So Allah tàjẹ́ ń sọ yẹn, èrè wọn yẹn wọ́n ti ń sìn tẹ́lẹ̀. Ah, ẹ̀yin èèyàn tẹ́ ń ṣe Islam, nǹkan tí ẹ ò mọ̀ ó pọ̀ o. Ṣé rí gbogbo nǹkan tẹ́ ẹ mọ̀ nínú Islam àkọ́kọ́, ẹ lọ mọ kínní. Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, tẹ́ bá wà nínú Islam, gbogbo nǹkan tẹ́ ẹ mọ̀ nínú Islam, irọ́ ni. So ẹ ò tí ì mọ nǹkan kan rárá rárá. Ẹ ṣẹ̀ṣẹ̀ máa wá research dáadáa nípa Islam. Anything tá a bá ti sọ fún yín bí, ẹ lọ research ẹ, ẹ lọ yẹ̀wò, ẹ máa bá bẹ́ẹ̀. Irọ́ ni o, wọ́n wá gbá yín ni o. Islam òfútù fẹ́ tẹ̀ ni.